Hey, hello everyone. Welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to subscribe, to like, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Kò sí Ọlọ́run tó lè dáríjì yín kẹ́kọ̀ọ́ sí lọ, because a lot of you be there ẹlẹ́yìn dáríjì, Ọlọ́run ò lè dáríjì yín. That is why ọ̀pọ̀lọpọ̀ yóò lè sanwó lélẹ̀ ní ẹ lè rọ́wọ́ mú lọ sẹ́nu, torí ẹ ti tẹ̀lé Ìyábọ̀ Òjó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀dá. Ibi tó ti grant interview, it is not my concern now. The concern is, so Ìyábọ̀ ti fi ọmọ ẹ̀ tó lọ strippers club tí Ìjẹ̀ṣà rí. That is highest. Ah ah, Ìyábọ̀ betray bọ̀bọ̀ yẹn náà. Tírú èmi bá dúró pé kán rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, mi ò fọmọ mi tì í rí. Tí ìwọ bá dúró pé kán rán lẹ́wọ̀n, o ò fọmọ ẹ tì í rí. Ìyábọ̀ ti fi ọmọ obìnrin tì í rí. Ṣèyẹn lẹ́ní. Ẹlẹ́ẹ̀kejì, Ìyábọ̀ ló jáde sọ wípé òun rí Ìjẹ̀ṣà tó ń lá ọmọ ẹ lọ́wọ́ báyìí, tó kìka bọ̀ lóbò báyìí. Ṣé bí Ìyábọ̀ ṣe portray fídíò yẹn fún wa, ṣé bí fídíò yẹn ṣe rí nìyẹn nígbà tá a rí fídíò yẹn? Then wọ́n cover ojú ọmọ yẹn, wọ́n wá sí ojú Ìjẹ̀ṣà, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ yẹn ló tún dìde lọ tilẹ̀kùn, kò kí ń ṣe Ìjẹ̀ṣà ló dìde lọ tilẹ̀kùn. Mi tí wo video, let me show you the video. I have the video here. Come and see the video. Me, I saw the video few days ago. I decided not to speak because Ìyábọ̀ kó wà jọjẹ olè, Ìyábọ̀ amúrọ̀bà olè. Wá wo fídíò yẹn. I saved the video. Ah ah. This is the video. I think so.
Ni wọ́n fi wáyé. Kí lẹ lè sọ nípa ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan nínú yín? Ẹ sọ pé àkóbá ni. Àwọn ẹ jẹ́ ká lọ.
Tí ò ṣe mistake rí o.
Owó tún lélẹ̀. Bàbá Ìjẹ̀ṣà. Ṣé sí ilé ẹ kí Ìjẹ̀ṣà ṣe máa sọ̀rọ̀? Àgbà tán ti jáde ní prison, mi ò lọ rí wọn. Ó máa slow me down. Ó máa slow me down. Èmi ò rí wọn. Mi ì dẹ̀ fẹ́ rí wọn. Ó lógun tèmi tí mò ń jà. Tó bá dẹ̀ lè da ogun ara ẹ̀ jà, mi ì lè bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. It takes a warrior to work along with warrior. Ó jáde lẹ́wọ̀n ọdún 5, ó wá dákẹ́. No say get some things wey be say wo ń bọ̀. Wo, this is the video, má bọ̀ wá o fídíò yìí. Wo fídíò yìí. Wo sórí pé ọmọ ẹ ló dìde. Wo ọmọ ẹ rè, ọmọ ẹ ló lọ tilẹ̀kùn yìí. Sórí pàgbàlagbà lọmọ ẹ, wò díẹ̀, wò díẹ̀, ọmọ ẹ bọ̀ kiri. Wò Jẹ̀ṣà lórí ìjókòó. Sórí pé ọmọ ẹ lọ́yàn gan. Sórí Jẹ̀ṣà, Jẹ̀ṣà ní kó wọ́n ní kó wá ṣe fíìmù. Wò Jẹ̀ṣà, òbí Jẹ̀ṣà ṣiṣẹ́, òbí Jẹ̀ṣà ṣiṣẹ́. Sórí pé ó ń ṣàwádẹ́ ni. Sórí pé ọkọ̀ tí fídíò yẹn cut and join ní fídíò yìí náà.
Kò kí ń ṣe.
Ẹ́ ah, Ìyábọ̀, ò ní kú síbi, ò ní kú re. Gbogbo àwọn ọmọ ẹ ló máa tójú ẹ̀mí ẹ kú. This is too much. Èwo leléyìí? Ọmọ kí lorúkọ ẹ̀? Ṣé ká gbá yẹn blocking ni? Kí ló lórí burúkú yẹn sọ? You mean when he was sucking the girls? Èwo ló sọ̀rọ̀ mẹ́? Má bá mi wò ó tó bá yẹ kí n gbá ń blocking. Wá wò wá rí pé cut and join ni now.
Ẹ wò, ẹ wò, wò, sórí pọ́n ti join ẹ̀, sórí pọ́ fóun bẹ́ẹ̀ yẹn, ó fọ ọkọ lọ́rùn, ó bọ́ ìbúlọ̀ ẹ̀, fọ ọkọ lọ́rùn, fọ ọkọ lọ́rùn, ó tún wò. Aláwàdà ni bàbá Ìjẹ̀ṣà bóyá máa ń ṣe ṣó ti rí? Aláwàdà ni bàbá bóyá máa ń ṣe leléyìí. Sórí ó dìde, ó dìde.
Please, please.
Sórí pé kò sóhun ẹ̀ bẹ́ẹ̀? Sórí pé kò sóhun ẹ̀ bẹ́ẹ̀? So sọ fún mi, tí Ìjẹ̀ṣà fúnra ẹ̀ bá ti release fídíò ṣáàlù ẹ̀wọ̀n, tó bá pariwo tó pẹ́ gbà mí ó, ẹ̀yin èèyàn, wọ́n ní wá ṣe fi. So someone like Ìjẹ̀ṣà is my brother, is my senior colleague. Me, I like him so much because I've worked with him so many times. But jẹ́ kí n sọ fún ẹ, if you are not a warrior like me, I don't want to give a chance. It takes a warrior. Ah, irọ́, tó bá rọ́gẹ̀dẹ̀ ò lè bá mi ṣe. Ah, irọ́. Ah, tó bá rọ́gẹ̀dẹ̀ ò lè bá mi ṣe. Ẹ́ ó lẹ̀ ẹ̀wọ̀n ọdún 5 lọ́fẹ̀ẹ́, ó dé òtún sọ̀rọ̀. Ẹ̀wọ̀n oṣù 1 ló mú Very Dark Man. Ẹ̀wọ̀n oṣù 1 péré, wọn ò rí mú. Tinubu gan wò lọ́ọ̀kan ni, EFCC wọ́n káwọ́ sókè, everybody wò lọ́ọ̀kan ni pé wèrè ọmọ, ẹ̀wọ̀n oṣù 1 péré wà lẹ́wọ̀n ọdún 5 ó dé. E get some matter wey be say I no dey put my mouth. I don do my own for long. Alátúfẹ́ lọ gbálẹ̀ nígbà tó wà níbi 3 years ń bẹ̀. Eléyìí pé wá pé ká fòun sílẹ̀ ń bẹ̀ o, pé ká má sọ nǹkan kan, ká fòun sílẹ̀, ká ṣàfẹ́ everything sílẹ̀. You don't understand. Ìyábọ̀ ti enter ẹ̀ gidi bóyá wà ẹ̀. Kò dẹ̀ níyà mí lẹ́nu bóyá àwọn àti Ìyábọ̀ ló ní nǹkan pọ̀, kó kàn fẹ́ gba revenge. But Ìjẹ̀ṣà ò ní sọ. Ìjẹ̀ṣà àti Ìyábọ̀ lè ti ní nǹkan pọ̀. Olórí burúkú ní Ìyábọ̀. Ó sọ nínú fídíò yìí sì ń pa àwọn ò fẹ́ ra rí. Narrative ni. Option méjì ní zira: kí Ìjẹ̀ṣà bá Ìyábọ̀ sùn or kí Ìjẹ̀ṣà bá ìkànnà àwọn student Ìyábọ̀ sùn, which is àwọn tí Ìyábọ̀ Òjó fi ń ṣolóṣó, kókó òpó fẹ́ dín pẹ̀lú Ìjẹ̀ṣà. Princess ò dẹ̀ ń ṣèyàn burúkú. Princess, like, we've known Princess for long now. Prince, do you know that Princess was one most highest paid comedian? Princess, she was once highest paid. Òun àti Ellen Paul. Role Princess, kò sẹ́ni tó lè play ẹ̀. Ìyábọ̀ Òjó just came and ruined them unknowingly to them. Sórí ilé ayé yìí, tó bá fẹ́ gbẹ́ kòtò ọ̀tá, má gbẹ̀jẹ̀, ó lè kó sí. Go and check Princess life before and after Ìjẹ̀ṣà case. Sórí, there are times some people will come to you pé àwọn fẹ́ gbèjà ẹ, wàhálà, àwọn fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Bọ́rọ̀ Ìyábọ̀ Òjó ṣe rí nìyẹn. Bọ́rọ̀ Ìyábọ̀ Òjó ṣe rí nìyẹn. When Ìyábọ̀ Òjó get close to you, she's coming to ruin you. But wàá rò pé ó nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́. Ìyábọ̀ Òjó did more damages to Princess than Ìjẹ̀ṣà. It takes ẹni tó bá lọ́pọlọ láti process ẹ̀. How can highest paid comedian ó wá dẹni tó lọ ń ta rice? Ìyábọ̀ ló tún wá ń ba polówó lọ́ndà Gistlover pé ẹ Princess ó fẹ́ ta rice ní ẹ kí lorúkọ ẹ̀ lọ́nà alábàáyé tí ń jẹ́ trade fair. Òjò wá pa wọ́n lọ́jọ́ yẹn. Ìyábọ̀ Òjó bá tún pin account kànjọ kan máa dáwó fún Òjó ti pa rice. Ìyábọ̀, èmi gbogbo receipt yẹn lèmi ní lọ́wọ́. Sórí àwa, sórí èmi ọpọlọ wà ńlẹ̀. Èmi ò ń ṣe regular kíní yín, èmi ò ń ṣe tó kàn ń ranjú òṣì kalẹ̀. Èmi máa ń process archive mi dẹ̀ wo archive mi gbórin. Àwọn nǹkan tó wà ní ọpọlọ mi yìí, mo lè máa wo ẹbẹ tí ò rí ẹ, mo rí ẹ, mo rí gbogbo ẹ. Mi sọ̀rọ̀ ní jọ́dún máa yan nọ́mbà ẹ lé ìyá ẹ lọ́wọ́, ìtọ́ máa gbọ̀n yẹ́ ẹ wàá máa tọ̀ ẹ̀jẹ̀.
Kò ní sexy rárá.
Ah. Wàláì, kò ní sexy, kò ní sexy o. Àmọ́ pé o Princess wa lọ ń ta rice. Stand up comedy, wọn bí yẹnyàn lásìkò Jonathan, wọn bí role tó ń play, kò sẹ́ni tó lè play ẹ̀. Wọ́n ní town ní role ẹ̀. Ó dẹ̀ mọ́ àwọn governor Fáṣọlá, governor gbangba yẹn, ọmọ ẹ̀ta fi ń wọlé ní Lẹ́kọ̀ọ́ hotel tó bá fẹ́ lọ wo Princess. Ọmọye ọdún táwọn Princess ti ń ta table ní 20 million, 30 million. Princess no be ìṣeréṣe. Princess Halima Abubakar, these people are superstars. People pay them in dollars. Hey, Ìyábọ̀, ayé Ìyábọ̀ ti bàjẹ́. Ah. Ayé Ìyábọ̀ ti bàjẹ́.
Abubakar, lady tó fi ń tọrọ owó kiri sìn lọ́wọ́ Abubakar ńgbà tá Abubakar jẹ́ Abubakar, she is one of the most beautiful Nollywood. Hot cake la Abubakar. Àfìgbà tán ní kinní kan o, òjíṣẹ́ Ọlọ́run kan o. Even tó jíṣẹ́ Ọlọ́run bá dé bẹ́ẹ̀, ṣé òjíṣẹ́ Ọlọ́run nìkan ló ṣẹ̀ṣẹ̀ máa dé bẹ́ẹ̀ ni? Ṣé bó láwọn customer mi? Why do you always pick one person? Ah, ayé Ìyábọ̀ Òjó yìí kò bàjẹ́. So ayé Ìyábọ̀ Òjó ò ní kọrí rárá. Ah, ayé Ìyábọ̀ Òjó bàjẹ́, ayé ẹ̀ dàbí omi rú ni, ó rùn jù. Mi ò gbá tọmọ yẹn, mi lè gbá tiẹ̀ láyé. Àgbẹ̀ yẹn gẹ̀ yẹn, no, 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 no. E get some things ó mọ̀ pé mi sórí ìmọ́lẹ̀ lèmi. The society need to be rich for me to be rich. Crisis gbọ́dọ̀ wà kí Ìyábọ̀ Òjó tó tọrọ bára. So òkùnkùn àti mọ́lẹ̀ ni ó ẹ̀ lè expect kí n gba ti Ìyábọ̀ láyé. Gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe ń bí èmi nú, èmi lèmi sọ mi sọ tẹlòmíì. Ah, èèyàn kan máa dógò ẹ̀dẹ̀ máa dá wàhálà lẹ̀. Ṣójíṣẹ́ Ọlọ́run nìkan ló kọ́ máa jẹ́ ń bẹ̀ ni ẹ̀ẹ́dẹ̀ pẹ́ lòmíì. Ó wá ba ayé lady yẹn jẹ́, wọ́n fi lady yẹn tọrọ owó. Ṣé wọn pé nígbà tí Ìyábọ̀ Òjó tó fẹ́ ṣe fíìmù rí sẹ́ni lọ́tún fi lady yẹn tọrọ owó, ẹ̀ fẹ́ sanwó ilé, òun ní brain tumor. Ọmọ tó jẹ́ pé ó dúdú tó ń dán, ọmọ tó lówó tó wà òkè tẹ́lẹ̀, ọmọ tó ráyé ṣe. Ìyábọ̀ Òjó rent estate, ó lọ rent ilé sínú estate mi. Gistlover ò gbé. Ọmọ tó ṣe Mrs Pẹ́pẹ́yẹ inú Àjàsco, ó rent ajá, Ìyábọ̀ Òjó gbé lọ́ndà Gistlover. Àti gbà yẹn láti gbóhùn ọmọ yẹn mọ́. Ṣé ó mọye ìràwọ̀ tí Ìyábọ̀ Òjó ti silent lọ́dà Gistlover? Nǹkan tó dẹ̀ fi ń silent wọn yẹn, òun ṣe ó mu jẹ kiri. Ìyábọ̀ Òjó ń gbọ́kọ lọ́kọ kiri. Bẹ́ẹ̀ ní Rolawe, ṣé kì í ṣọkọ lọ́kọ? Ṣé bẹ́ẹ̀ ní Rolawe ṣe ń ṣọkọ lọ́kọ? Àjàgà níjàngàn bẹ́ẹ̀ kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe repair. Ó kún ṣòkòtò, ó ń gbọ̀n lọ́rùn, kò dúró lẹ́sẹ̀, ó ti rí láàrin, ó ti já lẹ́nu. Ṣé kì í ṣọkọ lọ́kọ? E get some matter you no dey see ẹ. Ẹni tó bá ń wọ ẹ̀kọ́ odó kò kàn mí, e no dey concern me. Má kẹnu bọ̀rọ̀ mi, mi ní kẹnu bọ̀ tiẹ̀. Ó ti like gbé borun jù, ó ti like kó bá yá àwọn èèyàn jẹ. Case Mohbad tó lọ ń discuss lọ́dọ̀ Aṣabikiri ẹ nẹ DJ Splash sọ bẹ́ẹ̀ ẹ, àwọn boys kan rẹpẹtẹ tóun bá. Ah, no, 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 what disgusting.
No.
No, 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 not at all. No, no, not at all.
Not at all.
Not at all. Americana. Eléyìí bá mi fi English pé local. Ah ah. Ní ilé kí o máa ṣèkà. Ah, no. Àtijọ́ tó ti mọ̀ mí, ṣé o bless ọjọ́ tó mọ̀ mí ni? Ṣé o bless ọjọ́ tó mọ̀ mí ni? Èmi ò like kéèyàn máa ṣèkà máa. Ah, no, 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 no. Bó ṣe wà yẹn, o ò lè mọ̀ kó ṣoríire. From one problem to another, from one issue to another, from one case to another. O mọ̀ pé it takes a brain to focus láti succeed. If your brain is not focused, o ò lè succeed. Ìjẹ̀ṣà lẹ́rí tẹ bá rí tó ṣe fẹ́ mi.
Beautiful hair.
Ó rò pé èmi jọ àwọn Ìjẹ̀ṣà. Wo Naira Marley, wo ìran ọmọlọ́mọ, wo bí ọmọlọ́mọ èwo Malian, ọmọ ọlọ́mọ, ògo ìdílé èèyàn kan, ẹrù oṣù 9 abiyamọ kan. E get some matter wey dey pain me, you don't understand. Bóyá nítorí bí mi ṣe dàgbà, ṣó mọ̀ pé èmi gbogbo nǹkan tí mo rí kò ń ṣọ̀fẹ́, kò dẹ́ ń ṣe bára. I work for everything, so I know what it takes to have the fame. I know what it takes to be successful. O lè try shit pẹ̀lú mi, màá fi báírò yọ ojú ẹ, màá dúró tì ẹ́ tán, màá rojọ́ pa ẹ́, màá ságùn pa ẹ́. Kí ló ń ṣe ẹ́ náà? Àì máa ra ìwo, màá fi bà tiẹ̀ jẹ́. Ah, ọmọ ẹgbẹ́rẹ́ táwa yìí ti sín sáwọn táwa fi ń bu èpè fún Ìyábọ̀ ní ṣá. You don't try rubbish with me. Èmi mo mọ ibi tí mo ti ń bọ̀, ọmọ ìyá mi, kò easy. From uncompleted building, ẹ fẹ́ dá à ta lè fẹ́ dá padà, kò ní dá fún anybody. I know what it takes to be successful. I don't joke with me. I don't joke with ₦1. Ah. Ìyábọ̀ Òjó is the last person. Kò sí tó lè bá mi sọ pé parí ìjà pẹ̀lú Ìyábọ̀, abẹ́fẹ́ kú, abẹ́fẹ́ ṣòfò ẹ̀mí.
Àbẹ́fẹ́ bímọ, ẹ fẹ́ kọ́mọ yín kọ́ ru gbogbo òkú ọmọ wá fún yín ṣá, because she has done some unspeakable things tá a explain online yìí, tá a dẹ̀ ní explain yẹn, a kàn máa kó fún lọ ní. I need explanation. A kàn máa kó fún lọ ní gbogbo ibi tá a bá mọ̀, a máa wọ bẹ̀. Ibi tá a bá lè tójú bọ̀, tójú bọ̀. Àwọn àṣẹ, àwọn èèwọ̀ ẹgbẹ́ fún. Bíbélì gan sọ pé má jẹ́ kí àjẹ́ kó wà. Àwọn wèrè kan tó máa sọ̀rọ̀, wọ́n á lé mi ni mo jẹ́ kó mọ̀ Ìyábọ̀ Òjó. Ṣé mi mo ní kó rán Jẹ̀ṣà lẹ́wọ̀n? Sórí Ìyábọ̀ ti study society, ó rí i pé an average Yorùbá, tó bá ṣa Yorùbá jọ, Yorùbá tó gbọ́n, tí brain ẹ̀ tó sharp kò pọ̀. Ó dẹ̀ take Yorùbá tó jẹ́ cross breed. You don't understand? Imagine kan máa sọ pé àwa la fún Ìyábọ̀ lórúkọ, àwa la jẹ́ kán mọ̀. Ṣé dáadáa náà mọ̀ Ìyábọ̀ sí ní society lẹ́nu, àbábúrú náà fi mọ̀? Tí mi ò bá expose ẹ̀, á tún ti lọ gbẹ́ lómi wá, á tún ti ṣèkàfẹ́ lómi tí mi bá expose ẹ̀. Ta ni Ìyábọ̀? Ta ló mọ̀? Ẹni tí wọn ò mọ̀ sí dáadáa. Tó bá dàbújá, aburú náà sọ̀rọ̀ ẹ̀. Port Harcourt, aburú. Mi rí èèyàn kan ṣoṣo tá a bí nínú obìnrin tí ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́, tó wà successful, tó ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó sí dáadáa. Kò tí sí, kò tí sí. Lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé, àwọn oní 1,000 lọ́wọ́ wọn, gbogbo àwọn tó ń tẹ̀lé pátá wọn níṣẹ́. Wọ́n ń bully àwọn èèyàn lọ gbowó, wọ́n ń pín àpapín ni gbogbo wọn ń ṣe. Sórí Ìyábọ̀ Òjó is life ẹ̀ so delicate débi wípé táyé bá mọ̀ ẹ́ pé fún àná ẹni ẹ́, ìrìn àjò ẹni á dẹ̀ ṣókùnkùn níbi tó ti forí gbé pèlè. Ó mọ ibi táwòrán ẹ̀ ti dé, omi táwòrán àwọn ọmọ ẹ̀ ti dé, àwọn family Ìjẹ̀ṣà ṣọmọ tó ti máa mú fọ́tò Ìyábọ̀ Òjó dé ṣá gbogbo tó wà lẹ́wọ̀n. Àwọn Naira Marley ta ni wọ́n sọ̀rọ̀ yẹn, ohun tó ti máa mú àwòrán àtàwọn ọmọ ẹ̀ dé. Ṣé èèyàn kan tí ọpọlọ ẹ̀ ṣiṣẹ́ wàá kọ́ máa dá wàhálà lẹ̀ torí pé o fẹ́ gbowó toró lè jẹun? Ọlọ́run, Ìyábọ̀ ń bí Ìyábọ̀ lọ́hùn, and the film industry are not even helping ẹ. Ìdẹ́gbà tán ni wọ́n ń ṣe fi ẹ̀, wọ́n ń ṣe ẹgbẹ́ nínú film industry. Ẹgbẹ́ wo náà ṣe ní film industry? Ẹgbẹ́ wo náà ṣe? Ẹgbẹ́ tó ń wo Ìyábọ̀ Òjó, tó bà image wọn jẹ́, tó bà ìrìn àjò wọn jẹ́, tó bà ọ̀la wọn jẹ́, tó bà gbogbo iṣẹ́ tó ti ṣe jẹ́. Ṣẹ́gbẹ́ nìyẹn? Ẹgbẹ́ tó bẹ̀rẹ̀, ẹgbẹ́ tó bẹ̀rù Gistlover. Ọjọ́ náà sì ọjọ́ wọ́n bú láti ìjọ kan, àánú láti gan ṣe mí, àbá láti ò lè sọ̀rọ̀. Àrèjà nìkan ni mo rí, àrèjà ó dúró tán. Then àwọn boys kan ti jáde nísìn, àwọn Austin Emmanuel, ó ń gbá lórí àwọn set ọmọ Austin Emmanuel, ó ń gbá lórí àwọn set yẹn náà.
Ṣe jẹ́ mistake?
Ṣé mi?
Mommy.
She said her son-in-law is a billionaire and now they are using her name for alóhun ló ń gbàjọ yẹn. Ah, tí n bá ráyè, tí n bá gbójú jáde, màá ṣe bàbá wo. Mo tún ti rá another video.
Mommy.
Ṣe rí ọ̀rọ̀ àjọ yẹn, Ìyábọ̀ Òjó ń wá nǹkan tó máa fi kẹ́sẹ̀ kúrò ńlẹ̀ ni ló ṣe gbé Jẹ̀ṣà wá. Ọ̀ràn yín lẹ́wọ̀n ọdún 5, bọ̀dá Láńre. Ó yẹ kéèyàn fún yín nìkó lójú ni.
Not playing anymore.
Ó yẹ kéèyàn fún, kéèyàn dà kóbò yín lójú ni. Wọ́n rán yín lẹ́wọ̀n ọdún 5, ẹ wá dákẹ́. Gbàtọ́ wá ṣe release fídíò, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀. Kán tó rán yín lọ sẹ́wọ̀n, kán tó dájọ́ yín kọ́lé ẹ̀kẹ́ tí máa sọ̀rọ̀. Ǹgbà tó gbé 1 billion suit today, ẹ mọ̀ pé ọgbọ́n tó lò fún yín ló fẹ́ lò fún mi. Ẹ rí ibi tí mo pa olórí burúkú sí ni, mo sàlúwèrè dànù. Wo ìlú mi náà ti parí iṣẹ́ wèrè bóde ìwà ẹ bóyá máa bá kú nìyẹn. Àbájẹsà ẹ lóògùn, ẹ ní nǹkan kan, ẹ wá máa ṣe, ẹ máa lẹ́yìn ṣe comedy yẹn gan bí mi nínú. Lẹ́yìn ṣe comedy, ó tún jáde, wọ́n tún tì, wọ́n tún tí Jẹ̀ṣà week tí Jẹ̀ṣà jáde, ó tún lọ ń kọrin fún Tọ́pẹ́ Àlàbí. Ìyábọ̀ dẹ̀ mọ́ tó ti fi Tọ́pẹ́ Àlàbí ṣe. Ó ti báyé bọ̀dá Láńre jẹ́. Ìyábọ̀, ó ti báyé bọ̀dá Láńre jẹ́. Ọlọ́run nìkan ló lè tún ayé bọ̀dá Láńre ṣe. Wo Very Dark Man, ọmọ ọlọ́mọ yẹn, mo gbádùn ẹ̀ jù. Ọmọ yẹn, ọmọ yẹn, Gbẹ̀gìrì ni, gbẹ̀gìrì tó lédè lọ́mọ yẹn, oṣù kan péré ni. Ó ń tẹ everybody lọ́rùn pa ni, ó ń tẹ lọ́rùn pa ni. Oṣù kan péré kọ́ ń rán bọ̀dà láàrin lẹ́wọ̀n 100 years, bóyá máa dé tá a máa wò nìyẹn bí gàrí. Ẹ ṣáà sún sọ̀rùn. Mo like yín o, bọ̀dà Láre, mo like yín dáadáa, bọ̀dà mi, bọ̀ gbogbo ọwọ́ yẹn, èmi àti yín ò wà compatible. Kò dẹ̀ rún ẹni ẹlẹ́ni lẹ́wọ̀n. Tí nǹkan kan bá dẹ̀ ti ṣẹlẹ̀ sáwọn colleagues ẹ̀, á dẹ̀ bọ́ síwájú, á dẹ̀ takò wọ́n. Àwọn wedding àwọn colleagues ẹ̀ tó bá túká, òun lẹ máa bá ń bẹ̀. Irú lórí burúkú ẹ̀dá wo nìyẹn? Ìyábọ̀ who off. Tó bá rí case Mohbad yẹn, sweet case, case Mohbad yẹn, mo ti ń bá case yẹn lọ.
Mommy, not going today.
Tomorrow. Go to the park tomorrow.
Yeah.
Ẹ ṣe ẹkọ ọ̀rọ̀ lùi.
Tó tó bá ṣe láì ní tán kó sáré ṣe láṣẹ.
5 years.
Not just one hour.
The Esabod show today, eh? I laughed so hard. She even mentioned you. She mentioned your name that if not for cause, Nigeria will follow you more. Esabod, èpè yẹn gangan gan ló ń jẹ yín. Ta ló wá Nàìjíríà tẹ́ pa tán? Esabod, ò mọṣẹ́ tó ṣe fún bọ̀dá Lánre ni. O ò mọ tó ṣe fún bọ̀dá Lánre ni, Esabod. Ṣe bíbí Ìyábọ̀ ṣe gbé Lánre wá fún ẹ nìyẹn? Bíbí Ìyábọ̀ gbé Jẹ̀ṣà wá fún ẹ. Ebe ẹjọ́ ṣiṣẹ́ Ìjẹ̀ṣà ni. Ẹjọ́ jẹṣẹ́ bí n bá mépè fún yín, ṣé ìwọ ń ṣàdúrà fún mi ní, Esabod? Ṣé àdúrà ní Ìyábọ̀ fi gbé Jẹ̀ṣà lọ ẹ̀wọ̀n? Ṣé àdúrà ní Ìyábọ̀ fi gbé Naira Marley àti Sam Larry lọ ẹ̀wọ̀n? Àdúrà ní Ìyábọ̀ fi yanjú Mohbad? Àdúrà ní Ìyábọ̀ Òjó fi obstruct DNA àti justice fún Mohbad? Èpè ló ń jẹ yín, èpè. Esabod, èpè, èpè. Ìwọ ló kúkú kọ́ mi, ìwọ àti Dọ̀kásì, kò tí ì sẹ́ni tó ṣépè tó yín bí. Èmi kò bá yín gbé sí reality ni o. Tó bá mọ iye ọdún tí mo fi gbé gbà Ọ̀ṣun, ó mọ̀ pẹ́lẹ́gbẹ́ ni mí, tí mo ní gi ẹgbẹ́, tí mo nílé ẹgbẹ́. Ó mọ̀ pé kò máa rí àwọn èèyàn lórí social media, ẹ rò pé everybody ní regular customer yín. Èmi wá jẹ́ ọmọ kékeré, ó lọ bèrè ń pa mi. Odidi ìlú kan mà ní mí, èmi Àkànkẹ́. Orí pé mi fi bò, orí pé mo gbé sójú pọ́nrà ipa fi ń bò. Àdúrà lẹ́yìn jáde, àdúrà lẹ́ ń gbé jáde.
I'm hungry.
Ẹ jọ̀ọ́, bá mi pa àwọn ọmọ ẹ, ọmọ ilé òun hungry, ẹ ṣàánú mi. Èmi ń dirun abẹ́, máa jẹ́ kí n dìde díẹ̀. Kí ni juice mo ní kó bá mi rà? What do you want to eat?
I'm hungry.
O ti sọ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, ó lè má hungry. Ẹ bá mi sáré pa àwọn ọmọ yẹn.
What do you want to eat?
Ẹ mitso, oúnjẹ Chinese. Ọba ibo la fẹ́ràn oúnjẹ Chinese? Ẹnu ẹ dùn. Àmàlà àti gbẹ̀gìrì ní Ìbàdàn máa ń jẹ àtọ́yọ́. Àmàlà àti gbẹ̀gìrì Ìbàdàn máa ń jẹ omi tree, àbí kí ló sọ?
Mommy, 30 precious food.
Yeah. Come, she said she wants oya, tell her, what do you want?
Precious. I want quick noodles.
Green noodles.
Quick noodles.
Okay, quick noodles. Okay, quick noodles.
No noodles.
Noodles and what? No, she said she noodles and what? Plantain? With plantain, fried egg or boiled egg?
Yeah.
Which of the egg?
Precious. Noodles and plantain and egg.
Noodles, plantain and egg. Okay. Yeah. Do they get me the juice?
Yes.
Mango juice. Bring it, bring it, bring it, bring it. Ká tẹ̀ kọ́kọ́ mú yẹn náà. Ó mọ̀ nǹkan tó fẹ́ ta ni. Tá bá lọ sí restaurant, ó máa gba menu wọn. Ṣé ọ̀pọ̀ ó máa ń kàwé? Ṣé ọ̀pọ̀ ó ti ń kàwé? Ó ti ń ka nǹkan. Ó ti ń ka nǹkan. She reads well. Tá bá lọ sí restaurant, ó máa gba menu. Ó máa pe gbogbo and the cheese and the chili pepper and the kìíní kan kìíní. Ọjọ́ kan wọ́n máa bọ́ wọ́n yẹn, how old is she? Àwọn pé fún ọmọ yẹn ní no, she can't be 4. Ó ti ń kàwé. Kàwé. You don't want kí ló tún máa ń jẹ yẹn náà?
Jàpọ̀. What about prawns? Tiger prawns with broccoli, with chili pepper. Ah, tó bá bẹ̀rẹ̀ sí ní pè fún ẹ báyìí, English lélẹ̀.
I don't want chili pepper.
Okay, what do you want? How about broccoli?
I want orange cookies.
Okay, orange cookies.
Mommy, I want gummy slime.
Slime? Where is your slime? Where is your slime? Go and bring it.
Mommy.
Wàhálà pọ̀, àbúrò ẹ̀ ń bọ̀. Ẹ̀jẹ̀ ní kẹ́mi yìí ti ká ṣe wọ́n ṣe wọ́n ti máa ń ṣe láì.
Tí ìbá dẹ̀ ti ṣe lashes ẹ̀ lẹ́nu, tí mi ò bá ti lashes ẹ̀ lẹ́nu, ẹ gbàgbé ẹ̀. Mi mọ ìjọ mo dẹ̀ fẹ́ ṣe. Mo ní láti because mo ní meeting kan ní ọjọ́ Thursday. Mo fẹ́ mo ní.
Èmi ò ní problem.
Àwọn ọmọ mi.
Èmi mi gbé mọ́tò.
No, wàá bá mi drop ẹ̀ náà.
Ọ̀gànbọ̀ ni mo ń lọ. Ọ̀gànbọ̀ ni mo ń lọ.
Bá mi bring it now. Ah. Fẹ́ dọ́gbọ́n jẹ́ ń bẹ̀. Lọ́mọ yìí kí n rí nǹkan tó máa mú mi lọ tapọ̀ àwọn èèyàn mi kí n tèmi.
Mommy.
Ṣóyẹmí sọ pé ọmọ táwọn ọlọ́tẹ̀ sọ pé kò lè sọ̀rọ̀ rí. Ẹ bá rí ohun tí Ìyábọ̀ àti Ẹsábọ̀dù ṣe fún ọmọ yìí lọ́jọ́ first birthday, first one year birthday. Ẹ bá rí nǹkan tó ń ṣe. It's okay, it's okay. Yeah, hold on a second. Let's go and bring cup for everybody. We don't have ice cube. Ah, it would have been sweet. Wait, Mama. Yeah. Tell them to go and get me ice cube. Ah, oh God. Tell them to go and give. Oh yeah, open it. Yes, Michael.
I want noodles.
You said that. You bring it. Eh? No, me, I don't want noodles. Mami, booking. Tell them to go and get me cubes. Or do we have cubes? The side. By the side.
Precious. Precious. Cook noodles for me.
Noodles for me. Yeah. Take.
Bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀.
Wọ́n ní kò sọ̀rọ̀. Aníwèrè kan sọ pé ọmọ bọ́yìí ń bully ọmọ nígbà tẹ́mi náà mú wọn wọ́n lépè sí náà jẹ́ ni bọ́yìí máa ń bully ọmọ ẹ̀gbọ́n ẹ̀ náà bully jù láyé wọ́n bully eléyìí náà.
It's just the mommy.
Wọ́n bá mọ̀ bẹ́ẹ̀ ṣe tọ́ ọmọ yín ní ọ̀nà máa sọ bẹ́ẹ̀.
Àbí?
Àǹtí Rótìmí.
Ọmọ tìyábọ̀ tó ń lọ strippers wọn blog yẹn London Gistlover àwọn ọmọ tiwa làmọ́ tán ṣe fún ló ṣe ọmọ ọ̀ràn kí wọn.
Gistlover gan kò wá active ní tó.
Àwa active lójú ta ni ebi wà tó wà ní Tanzania recently ló tún blog wa tí mo kó fún wèrè. Ah, Aláàjì dídí wa fún jẹ ni. Ṣé máa mú ẹ jẹ́ kó mú kọ́pù wa, ẹ jẹ́ kó fún wa ní cube. You gonna love it. You love it. It's so rich. Now this is the richest juice.
So delicious.
So delicious. Tó bá wà ní restaurant, tá bá lọ sí restaurant, tí ọba bá ń pe oúnjẹ fún ẹ, ha, ó máa máa pe gbogbo ẹ margarita, mogroto.
So delicious.
So delicious.
Láì bó ṣe ń sọ̀rọ̀. Ó ń fi yín sọ̀rọ̀.
Mommy, Mommy, put this in the bubble.
What is this one?
That's mango.
That's a mango. She reads so well. Ah.
Mommy, blow it like this.
I should blow it. How?
Ó kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa mú the right way.
Ó ń blow ẹ̀, ó ń blow. Ó ń kọ́ wọn school yẹn.
Ṣé school ẹ̀?
Kí ni mi ìfẹ́ ti gbọ́ tán? Wọ́n ti kọ́kọ́ sọ àwa ọ̀ràn ọmọ ní school àwa kí ni that ikú burúkú ní Ìyábọ̀ Òjó máa kú tọmọtọmọ ẹ̀. Ọmọ yẹn ti ṣe ká jù ìbọ́bù, ó ti ṣe ká jù. Ibi tó bá ti ń bọ̀ àwọn colleagues ẹ, you don't need to go there. Make peace even when your colleagues don't know. Defend them even when they are not there. Defend them. You are not defending them, you are defending yourself before God. Kò wá nílé lórí, kò ní mọ́tò lẹ́sẹ̀, kò láṣọ lọ́rùn, kò jẹ́ nǹkan kan nu ayé, aṣọ fake. Akíní Ìjẹ̀ṣà yẹn dùn mí o. Akíní Ìjẹ̀ṣà dùn mí. A nítorí ká má ba ẹ̀pù Ìjẹ̀ṣà, wọ́n dẹ̀ gbé voice note àti nudity Aláàjì jáde lọ́dà Gistlover àti Dorcas. Ah, ṣé wo ò gbọ́ ni? Bèlú àwọn ará Facebook. Ah, ìwọ ò gbọ́ ni? Aláàjì ló lọ ẹ̀pù Ìjẹ̀ṣà nígbà tí Ìjẹ̀ṣà ti búra fún mi pé àwọn ò ṣe nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Ìjẹ̀ṣà dídì búra fún mi ni. Mo wá pe Aláàjì lẹ́kọ̀ọ́, mo ní àdùn ìjẹ́jọ́ ìṣòro kan fún mi. Mo ní senior, mo ní colleague mi alọ́sẹ̀, mo ní ẹjọ́ sà, help me, bàbá Ìjẹ̀ṣà, because gbogbo fíìmù ni Ìjẹ̀ṣà máa ń wà. Èmi ò jẹ́ fún àwọn tèmi lẹ̀ lójú ogun. Tán bá jẹ̀bi gan, àkọ́kọ́ wọlé àwa sọ ni. I can't throw them under the truck in the public. I can't. Kí ni ẹ? Okay, o ṣe. I can't do that. Ṣé ti yé? Ìtorí ìfèèyàn mímọ̀ sọ̀rọ̀ la ṣe mọ̀yàn. Ọlọ́run ò dẹ̀ sọ pé àníràdàn o, kọ́ ló má jẹ́ àràdàn tán. Kò sẹ́ni tó máa jí tó máa lóun lọ dáràn. Princess ní àwọn colleague, àwọn comedian. Ìjẹ̀ṣà ní àwọn colleagues ti tiẹ̀ náà, àwọn onítíátà. So mi ò ní any right láti betray Ìjẹ̀ṣà. Mo bá pe Aláàjì pé kàn jọ. Aláàjì ni à irú case bẹ́ẹ̀ yẹn. Mo ní àwọn aláìjẹ̀ṣà ti búra fún mi, tó bá dẹ̀ kó wa parọ́ fún mi, mo fà á lọ́nà lọ́wọ́. Aláàjì dẹ̀ lọ. Ìjẹ̀ṣà gan ò tí ì jẹun for days. Aláàjì dẹ̀ fún lówó. Gbogbo àwọn tó wà nínú cell bẹ́ẹ̀, Aláàjì fún wọn. Wọ́n dẹ̀ fàlájì ní pé kọ́ lọ wá nǹkan báyìí báyìí wá kọ́ fi perfect ìyẹ̀ bail Ìjẹ̀ṣà. Ìyábọ̀ bá jáde that very day pé òun ti mọ ẹni tó fẹ́ lọ gbàjẹ̀ṣà sílẹ̀, wàá rọ́wọ́ òun. Ọjọ́ kẹta náà gbé voice Aláàjì jáde lọ́dà Gistlover tẹ́nu ìṣó sọ wípé ebi ń pa àwọn ọmọ òun. Ọjọ́ kẹta, káwọn èèyàn lọ wò náà. Time and date ò kí ń parọ́. Màmá, time and date, mo mọ ohun tí mò ń sọ, kì í ṣe mo tẹ̀ fẹ́ gbọ́ kí ní Ìjẹ̀ṣà yẹn. You gave him two lawyers ẹ̀. Àtẹ́gbẹ́ bọ̀dá Ìjẹ̀ṣà, àtẹ́gbẹ́ bàbá Ìjẹ̀ṣà, tẹ́gbẹ́ brave ni kó dúró tán pẹ̀lú àwọn lawyers ta fún, kò nílò ẹ̀wọ̀n yẹn o. Ẹ̀wọ̀n kẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò ní lọ o. Tó bá máa lọ gan, ojú máa ká wọn mọ́, kò ní pọ̀ tó yẹn. Orí is continue life. Ń bọ̀, jẹ́ kí n pa kínní. Kò ní pọ̀ tó yẹn. Tó bá mi di òkè yín mú, dìímú bẹ́ẹ̀ náà, dìímú fẹ́ ìsàlẹ̀ báyìí, gbé sókè, fẹ́ fà wálẹ̀, gbọ́wọ́ sókè.
Ṣé ti dá báyìí?
Ìwọ gbọ́wọ́ sókè báyìí, fà wálẹ̀. Ẹ̀hún, ó ti dà bẹ́ẹ̀, ó ṣe.
Ṣé ṣe ọ̀gbàdà?
Àwọn èèyàn ò mọ reason tí ẹnu tó fi jáde lọ́ndà Gistlover dọ̀la. Ẹ ó ń charge máa wò. Ó yá, gbé. Oúnjẹ ẹ̀dá, oúnjẹ ẹ̀dá, oúnjẹ ẹ̀dá. Ẹ oúnjẹ ẹ̀dá. No, leave her, leave her, leave her. Sórí, ẹ jẹ́ ká máa ṣe dáadáa nílé ayé yìí. Guess what? Ṣó mọ̀ pàlàjì ò mọ̀ pẹ̀lú ìṣòro record àwọn ẹ̀yin tẹ̀ ń wò mí lénìí? Aláàjì ò mọ̀ pé ẹnu ìṣòro record àwọn o. Tó bá jẹ́ pé Aláàjì ò lọ ẹ̀pù Jẹ̀ṣà, ó likely kọ́tà Aláàjì ti kú lẹ́nu.
Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nu. Tó bá jẹ́ wípé wọn lọ help Ìjẹ̀ṣà ni, ó likely cut àwọn tí kú lẹ́nu, because Ìjẹ̀ṣà tán lọ help yẹn níyàbọ̀ fi ní kí Fọlá lọ sunkún lọ́ndà Gistlover pé ebi ń pa àwọn ọmọ òun. Ó wá fi case, ó fi case ẹnu ìṣó, ó fi cover, ó fi divert public from sending Ìjẹ̀ṣà to prison. Gbọ́wọ́ kò lára bẹ́ẹ̀. Aláṣemú ẹnìyẹn sẹ́ ẹ̀, Ìyábọ̀, àṣemú ẹnìyẹn. Àṣemú ẹnìyẹn, you don't get it. Ah. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó máa bẹ́ẹ̀ ẹ̀ kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ sẹ́. Ó kọ̀ lu ọ̀rọ̀ ẹnu ṣó yẹn, ó lu ọ̀rọ̀ Fẹ̀yìmúṣu Sàríyù, ó kọ̀ fi case Fẹ̀yìmúṣu Sàríyù, ó kọ̀ fi divert àwọn èèyàn. Tí ò bá sí case Fẹ̀yìmúṣu, àwọn èèyàn nígbà kan rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n yẹn. People will stand up for Ìjẹ̀ṣà. Ó wá fi case Fẹ̀yìmúṣu Sàríyù, ó fi litter social media, ó wá ń gbaná fún Ìjẹ̀ṣà lábẹ́lẹ̀ tí tán fi rán lẹ́wọ̀n. Ó ṣèkà o. Gbogbo kíní tó fi gbé case, ah, Ọlọ́run, ikú burúkú lọmọ Ìyábọ̀ yẹn máa kú tọmọtọmọ. Ẹ máa wò ó náà, ṣé bó ṣẹ̀wọ̀n last year, ó máa ṣẹ̀wọ̀n, ó ṣẹ̀wọ̀n last year, ó ṣẹ̀wọ̀n l'Àbújá. Case àwọn Naira Marley, ó sun ẹ̀wọ̀n dáadáa, ó sá lọ ni, ó wá lọ fi fundamental gbá àwọn èèyàn yẹn náà dá tọ́. Sórí problem tí mo ní, Ìyábọ̀ Òjó jẹ lọ láàrin àwọn Yorùbá gan, because most of them wọ́n ní syndrome. Mi ìwà mọ̀ bóyá upper syndrome or down syndrome ni, but most of them wọ́n ní sí. Wàá rí pé ohun tí Ìyábọ̀ Òjó ń ṣe fún Yorùbá tó jẹ lọ, kò rí Very Dark Man ṣe fún, kò dẹ̀ rémi ṣe fún, torí crossbreed lèmi, Ègùn àti Yorùbá ni mí. Wàá rí pé àwa méjì tí ò rí ṣe fún jẹ lọ nìyẹn, àwa méjì tí ò rí jẹ lọ nìyẹn. But ọwọ́ ẹ mú Yorùbá gan, ẹni Yorùbá tó bá mú báyìí ṣíkún ni ó ń jẹ lọ.
Ọ̀la wọn sí bọ́ ìyẹn.
Ẹ ọ ní sìn tí Ìyábọ̀ Òjó sì ń gba donation, òwe kò jẹ́ kán rójú tu DNA, kò lè bá Yíbò dánrú ẹ̀ wò, kò dẹ̀ lè bá Haúsá dánrú ẹ̀ wò. Òun àti Very Dark Man sì wà ń kóòtù báyìí, yẹn náà ṣe sọ̀rọ̀ for now, bọ̀ yẹn sì ń bọ̀ fún NDA nìyẹn, ìyẹn sì ń bọ̀ fún ọ̀pẹ. Tí case bá wà ń court, o ò lè sọ̀rọ̀ nípa ẹ̀, o ò lè sọ̀rọ̀ nípa ẹ̀. Tí case bá wà ní court, o ò lè sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe fún mi, nǹkan tó ṣe fún Ìjẹ̀ṣà yẹn ló fẹ́ ṣe fún mi. Ó ti rí pé òun ṣèkà, ó ti rí gbogbo kíní ẹnu ìṣó tóun ṣe yẹn, ó wá sáré lọ sí court thinking pé màá dákẹ́ bí Ìjẹ̀ṣà. Egun délé mi, ogun làwọn máa fi bá tiẹ̀ jẹ́ ìwọ́kẹ̀. Ó sì gbowó àjọ àwọn èèyàn tó lọ́nà jẹ́, ó gbọ́ owó àwọn èèyàn wọn náà wò ó fídíò tó fi rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. There are some things when you think about your parents is enough to motivate you. You don't understand? When you see a child that doesn't value their children, their mother or their fathers, they keep wàá rí wọn máa dákẹ́ ni. Tí Ìjẹ̀ṣà bá rò ó pé ọmọ bíbí inú òun, tóun bá dàgbà, tóun tó jẹun ọmọ, kó wá kúrò rape mọ́ ọmọ òun, kọ́ ọmọ òun wá dákẹ́, tí Ìjẹ̀ṣà bá ríro á ti sọ̀rọ̀. Ó níbi tó máa gbèjà rẹ̀ dé kí n tó tẹ̀lé ẹ o. Mi ì lè kú fẹ́ni tí ò lè gbébọn fún mi o. Máa ma fi bọ̀dá Láńdé ṣe references ni o. Ọ̀ràn ẹlẹ́wọ̀n ọdún 5 jáde, ó dákẹ́. O kọ́kọ́ sùúrù Ìyábọ̀ ẹ̀ kó tẹ́ kọ́ lọ station náà pé ẹ̀tọ́ wo ni Ìyábọ̀ Òjó ní, kí ni connection Ìyábọ̀ pẹ̀lú, you understand? Right ẹni gbàgbé owó. Àwọn kọ́kọ́ wà tó bá dìde, àwọn èèyàn máa dìde. Ìgbà tí mo dákẹ́, àwọn customer mi lọ. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nígbà àwọn customer mi dé. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni mo ní connection. Ọ̀rọ̀ sísọ ló mú Very Dark Man ní connection. Connection tí Very Dark Man nílé ní, forget ẹ̀, governor lù mí ò ní. Ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Tó bá ti bẹ̀rù àti kú, ikú ò ní bẹ̀rù àti fìyà jẹ. Gbogbo kọ́kọ́ nìyàn ń ṣe kínní, ẹ̀kan nìyàn ń kú.
Ègbé nífẹ̀ẹ́ tó pààyàn tí ò lè fa àwọn ẹ̀rọ bàtà kó máa wọ́ kiri. Ẹni tó bá pẹ́ anybody, ó lọ sinmi ní. Ọjọ́ tó ti pa Mohbad, ó ti sùn. Ìyábọ̀ Òjó ni ò lè sùn. Olórí burúkú, orí ló gbẹ bí orí awó ẹyẹ lé yẹn. Ọ̀run ẹlẹ́wọ̀n ọdún 5, ó jáde, ó wá ló lọ́ ṣe skit, ó jáde, ó tún wá ọ̀bọ̀dá láàrin máa gún ibàrò lójú yàsín. Mo ò gba tí ń rárá, èmi láì mú ètò kéèyàn sọ̀dọ̀ mẹ́. Ẹ̀wọ̀n ọdún 5 ó rí Very Dark Man ní wo ibi tó dé. Ọjọ́ òní Mohbad kú? Less than 3 years, wọ́n ti fi dollars, wọ́n ti fi half a billion, wọ́n ti fi billions, wọ́n ti ń kó fún Very Dark Man, ọmọ Yíbò. Àti ìnirú Very Dark Man nínú ìran Yorùbá àdẹ́lẹ́ ní gbogbo àwọn Yorùbá wà níbi, wọ́n wà níbi ọ̀rọ̀ Lizzy, wọ́n wà lọ́rọ̀ gbogbo àwọn Yorùbá get setting. E get something wey dey do Yorùbá people. E get something dey do them. E get wetin dey happen to them. Ó mọ̀ pé slap ni fún Yorùbá kíru Very Dark Man kó ti ara case Alọ́ba dìde, tí ó dẹ̀ sí ìran Yorùbá ọmọkùnrin kankan kó ti ru ara case yẹn, because nígbà tí gbogbo wọn jáde, instead kan focus pé kí ló pa Mohbad, Ìyábọ̀ Òjó kọ́kọ́ divert wọn lọ, ó lọ́ba kan ló lọ mọ́. Meanwhile, àwọn tó wà nídìí case yẹn, àwọn tí gbogbo wọn mọ̀ níbọn wọn fura, àwọn tó wà nídìí case Mohbad yẹn.
Òun ló ń kí gẹ̀yàn láyà pé kò gbọdọ̀ lọ sí DNA.
Apart yẹn, sórí àwọn tí àwọn Ìyábọ̀ Òjó ń polówó fún, àwọn náà obstruct case Mohbad. Mo rí setting kan recently tí case yẹn deep. Ìyábọ̀ Òjó ní nǹkan kan tí Ìyábọ̀ Òjó tó bá fi black kún ẹ lójú, á lọ gbé àwòrán red wá, wàá máa pariwo red. Meanwhile, black ló wà lójú ẹ. It takes ọlọ́gbọ́n lọ́wọ́ àwọn Yorùbá yẹn kàn pariwo ọba kan ló lọ mọ, ìjòyè kan ló lọ. Lọ́wọ́ bí Very Dark Man ṣe lọ straight, o ò lè rí ìran yo, because Yorùbá are too gullible. Wọ́n ní wọ́n pé ti pa Yorùbá, they don't need the results. Àwọn ò need evidence, wọ́n ní ni tí wọ́n bá ti pè wọ́n. Meanwhile, Ìyábọ̀ Òjó ló ń pè wọ́n pẹ̀lú fake account, ló ń sọ fún wọn pé ọba kan ló lọ́mọ, ìjòyè kan ló lọ́mọ. Ìyábọ̀ Òjó ló ń fún wọn ní gbogbo tactics yẹn lójú ẹ̀mí wa báyìí. Ìyábọ̀ Òjó dẹ̀ fún wọn ní lọ́ọ̀yà ara ẹ̀, wọ́n dẹ̀ gbé lọ́ọ̀yà Ìyábọ̀ fún bàbá Mohbad. Èmi mo tún sọ fún pé lọ́ọ̀yà Ìyábọ̀ rẹ̀, wọn ò gbà mí gbọ́. Àìgbà tán fìdí rẹmi bọ̀, mo tún set example pa lọ́ọ̀yà yìí ló ṣe báyìí. Lọ́ọ̀yà tó yẹ pé Ìyábọ̀ gbà fún Fọlá, the same lọ́ọ̀yà iná gbà fún bàbá Mohbad. Ẹ dẹ̀ fẹ́ rí justice. E get some matter wey be say you go know say Yoruba people no be regular people. Dem be set of people with how can oh get me? Ṣé o mọ trauma tó máa ma fún bàbá Mohbad ṣá pé lọ́ọ̀yà Ìyábọ̀ ló wá ń defend Mohbad? Kò shock ẹ?
Wọ́n kàn dá case yẹn nù.
Wọn ò dánù, kò sí nǹkan kan tó ṣe case yẹn. Ebe mi ti ṣe case yẹn lọ nísìn. There is nothing wrong in that case. The only problem we have in that case is the Yoruba people to handle case yẹn.
Mommy,
Yes.
I take a baby for me.
Let me take a baby. I got make the baby. Let me take it.
Yes, problem. Take one.
Kò sí problem nínú case yẹn. Ó ti ṣòro, ti mọ ibi tó ń lọ. Àwọn tó ń sponsor case yẹn, tó ń divert justice yẹn, àwọn náà ń polówó fún. Sórí ọba tó lọ ń dárúkọ yẹn, ọba yẹn ò ní connection kankan bẹ̀. Wọ́n divert attention wọn kúrò lọ́dọ̀ àwọn tó ní case, wọ́n divert wọn lọ sọ́dọ̀ àwọn ọba yẹn ni. Ó dẹ̀ mọ́mọ́ ṣe láti lè rán àwọn kan lẹ́wọ̀n, ó dẹ̀ succeed. Àwọn kan tún forí ko ọba yẹn, kó àwọn kan lọ rán àwọn èèyàn lẹ́wọ̀n lọ́wọ́. Ìyábọ̀ fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ kó bá rẹ̀ ẹnu case yẹn. Ó sọ, ó ní àwọn show kan tí mò ń play sí, fúnra ẹ̀ ló sọ. Ohun tó sọ ni mò ń interpret. Ó fẹnu ara ẹ̀ sọ, òun fún Mohbad léèyàn, òun láwọn ọmọ tóun fi sínú ilé Mohbad tó ń gbé bẹ̀. Ìkan wà nínú àwọn ọmọ yẹn, wọn ò fẹ́ dárúkọ ẹ̀ tó rẹ́rù ń bà. Ó tún sọ, ó ní Mohbad died inside the house. Ó ní ṣe kámẹ́rà ìta ló máa wá múnú ilé? So ó ń júwe upstairs pé òkè lọ́mọ yẹn kú sí. Ó ní ọmọ òun kan tóun fún, ọmọ mẹ́ta lòun fún náà, ọmọ òun.
Ó ní ìkan nínú wọn forúkọ bò láṣìírí torí ẹ̀rù ń bà á. Ṣé èèyàn máa ń forúkọ bòyàn láṣìírí nínú murder case? She has said a lot. Òun ló kúkú sọ bọ́ wọn ní interest nínú WhatsApp group tó ti ń da orí wọn títí wọ́n ti ta. No, story tó bá ti kúkú fún wọn bẹ́ẹ̀, wọ́n lọ ní kwalu. Kwalo lọ bèrè. Mi ò tán gbogbo monetization mi. Kí ni mo fẹ́ fi ṣe? Lẹ́dàá mi ò ní jẹ́. Kí ni mo fẹ́ fi ṣe? Self discipline ní nǹkan láyé. Case family mi, mo dúró tì tán ni. Àní Ìyábọ̀ Òjó dẹ̀ parọ́ mọ́ mi pé mo lọ fọlọ́pàá mẹ́nu oṣù. Wọ́n dẹ̀ ń dáwó, wọ́n dẹ̀ ń dáwó. Èmi dẹ̀ kọ́ mo fọlọ́pàá mú yẹn ló gbé wa lọ station. Ọlọ́pàá ní kó lọ kọ́ ọmọ wa fún DNA, ló bá sá lọ. Ṣùgbọ́n ló dẹ̀ lọ kọ petition. Lọ́ọ̀yà tán padà fún bàbá Mohbad ló bá wọn kọ petition yẹn o. Wọ́n gbé sí Punch, wọ́n forúkọ mi sí. Wọ́n gbé sí Vanguard, wọ́n gbé sí The Nation, gbọ́ ẹ̀, wọ́n forúkọ mi sí. The same lawyer tán padà gbà fún bàbá Mohbad yìí o. Ìyàbọ̀, ikú burúkú ni Ìyàbọ̀ máa pọ̀ lọ.
Ẹ pọ́n ọkọ ẹ, ọmọ ẹ̀ lè olówó ni.
Olówó ló ń tọrọ owó. Olówó ni Ìyábọ̀ ló ń tọrọ donation. Wọ́n ṣe donation, ó ti gbàgbé pàjọ já sí WhatsApp group tán fi dá donation fún wedding ọmọ ẹ̀. Ó ti gbàgbé ni ṣàjọ rí WhatsApp group yẹn ni tán fi ń dáwó. Òun rántí nà WhatsApp group tó ń donate sí. Òun rántí nà ee yẹn ló fẹ́ sọ̀rọ̀ fáwa. Ẹ tẹ́ pé ó jẹ owó àjọ recently, woman kan ló ṣẹ̀ wá lọ fún ọmọọṣẹ́ pa ẹ̀ tọ́jọ́ gbowó àjọ lọ́wọ́ àwọn èèyàn. Woman kan nílùú òyìnbó ló ṣẹ̀ wá dá 500,000 sílẹ̀. Wọ́n bá tún ní Ìyábọ̀ ló dá 500,000. Àwádẹ́ mẹ́ni tó dá 500,000 yẹn sílẹ̀. Ìyábọ̀ ó kówó olówó jẹ, kò lè dówó lẹ̀, kò lè sanwó. Ó lọ yáwó fi ṣe fíìmù, kò sanwó yẹn dọ́là. Ilé tó lóun, ilé tó rent inú estate wa, wọ́n ti lé wèrè jáde, wọ́n ti bẹ̀ tí ṣọ́ọ̀pá ní. Imagine tó yẹ pé celebrity kan ló lọ rent ilé tó ṣe house warming láti lọ blog ẹ̀ lọ́ndà gist. Owó ń blog Bobrisky gbà yẹn pé òun kọ́ ló ní ilé, ó lọ rent ilé ní òun kọ́. Àmọ́ ìgbà tóun fúnra rẹ̀ tó rent ilé onílé, ó ló ṣe house warming, ó blog ara ẹ̀. Bẹ́gì. Ìjẹ̀ṣà ọdún 5, ọmọ ìyá mi, kó kúkú pa bọ̀dá yẹn, ó pè. Ìyábọ̀, kó kúkú pa Ìjẹ̀ṣà, ó da ju nǹkan tó ṣe fún lọ, because ó tún wá mọ bóyá máa bà wọn lárúkọ jẹ́ ní comment section, ní comment á ti lọ ní WhatsApp group. Tó bá ti post nípa Ìjẹ̀ṣà, wọ́n á mú, wọ́n á copy link yẹn, wọ́n á send ẹ̀ sí WhatsApp group tí Ìyábọ̀ Òjó nìkan control alẹ́ 40. Ó mọ iye ọdún tí mo ti ń pariwo fún àwọn Yorùbá yìí pé Ìyábọ̀ Òjó ní WhatsApp group tí wọ́n believe me until ìjọ́ tí Very Dark Man gbé jáde. Á tó 2 years or 3 years mo fi sọ pé Ìyábọ̀ Òjó ní WhatsApp group. Àti 2019 mo ti ń pariwo pọ́n ní WhatsApp group náà. Àti 2019 mo ti ń sọ pọ́n ní WhatsApp group. Àti 2019 mo ń sọ pé àwọn ní WhatsApp group, wọ́n ní WhatsApp group. Tí nǹkan bá ti lọ lọ́nà ẹ̀ báyìí, àánú Ìjẹ̀ṣà ṣe mí o. Ah, Ìjẹ̀ṣà na good person o. Ó ní message kan tí Ìjẹ̀ṣà fún mi ní location lọ́jọ́ kan. Ìjẹ̀ṣà ló jẹ́ kí n kọ́kọ́ discover ara mi. Ó sọ message yẹn fún mi. Ó sọ ní Lizzy bọ́ọ̀ rí mi bá ó ní Lizzy. Wọ́n dẹ̀ sọ message yẹn, wọ́n sọ message yẹn. After many years, mo wá gba message yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá discover. Ṣé o mọ̀ pé o lè má dàgbà kó má mọ orú èèyàn tó jẹ́? Wọ́n lè sọ fún ẹ pálágbára ni ẹ bọ̀, kó má mọ ibi tó belong sí. O lè má mọ̀ bóyá omi ni ẹ, bóyá afẹ́fẹ́ ni ẹ, bóyá iná ni ẹ. O dẹ̀ lè já lágbára. Even tó bá já lágbára, o ní hierarchy. O lè já lágbára kó o jẹ́ ẹrú nínú àwọn alágbára. O lè já lágbára kó o jẹ́ ọmọṣẹ́. O lè já lágbára kó o jọ̀gá, kó o jẹ́ ọba. He was the first person that told me. He said, "Lizzy, bí mo ṣe rí ẹ tó yọ ọlọ́ọ̀kan, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí." Mi ì lè gbàgbé láéláé. Ìkòròdú náà ti ń yaṣẹ́ yẹn nílé wọn. Tó bá rí ilé tí Ìjẹ̀ṣà ń gbé bóyá tóbi ní Kòròdú, àtó bá fẹ́ rape èèyàn, ibẹ̀ yẹn is enough kó rape èèyàn. Ó nìkan ló ń dá gbé bẹ̀. Wọn kò gbà lọ́jọ́ àlọ́ ṣe fíìmù.
Yàtọ̀ sínú igbó kan tó kó wa lọ o. Bọ́yẹn sọ̀rọ̀ yẹn fún mi lọ́jọ́ yẹn. After few years, so I met someone and they told me, "Bye, bye, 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 this is where you belong to, this is who you are, this is what then you need to be doing this, you need to be doing this." Even when my mother was alive, there was a time I was campaigning ní university days mi. So mo ń campaign, mo ń lọ fún post kan ṣá. So I met a man. The man said, "Ah, where is your mommy?" I said, "She's alive." He said, "Ah, your mom supposed to do this." Ṣé gbogbo tó gbé tì mí lórí social media, àwọn eléyìí wẹ́, they don't know me. Gbọ́n tó ń ṣe show, tó ń bú mi, wọ́n wẹ́. And ká má parọ́ lọ́wọ́ àwọn tó ń ṣe show fún mi, látòrí Ìyábọ̀ dé orí àwọn commentator, gbogbo àwọn tó ń lé mi látijọ́ tó gùn yìí ti bẹ̀rẹ̀, bí ìgbà tí gbogbo dá ìràwọ̀ wọn, tó dá ògo wọn jọ fún mi, as I was actually using their glory, bí ìgbà tí mò ń gbàrà wọn dání. Yeah. So tí wọn bá já mi sáwọn kan tí mo pé kí n lọ ṣe nǹkan báyìí yẹn, ogun yẹn lè ti consume ọ̀tá mi. But because wọ́n jẹ́ kí n mọ̀ pé
Nǹkan sílẹ̀.
Èèyàn báyìí yẹn, ibi tó belong sí rèé. And that is why I do more traditions for these idiots. Gbọmọ èmi ò kí èmi ò mí fi bo ìkan wà nínú wọn sìn tó ń ṣe wọ́n ràn wọ́n, ó ti pẹ́, every 5 years ló ti ń tẹ̀lé wọn. Mo ti reason sọ̀rọ̀ ẹ̀, because nǹkan tí mo fẹ́ lò fún ó ṣẹ̀ dé ní a lọ ṣe dá padà ẹ̀ mọ́jú, a máa tún ṣe dá padà ẹ̀ mọ́jú lẹ́nu. Èèyàn máa dàrin àjò tí wọ́n náà rú ni. Ebí òun ló ti jẹ́ gbèsè àjọ yẹn, ebi méjì tiẹ̀ náà ti bàjẹ́. Ó lọ kówó jẹ, ó lọ gbó lọ́wọ́ àwọn èèyàn, ó lọ airport, ó lọ ya fọ́tò, ó ná fún un láǹbàṣẹ́dọ̀ yẹn tó jáde, wọ́n disgrace ẹ̀. Ó ṣe fíìmù olóṣù olódo kò tà. Ṣé Yorùbá tó jẹ́ wípé Ìyábọ̀ ló ń ṣe fíìmù Aristo, wọ́n láwọn bàjá, wọ́n tún bá kọ orúkọ fíìmù ẹ̀, àwọn yẹn ló máa tẹ̀lé. Kò yẹ wọ́n tún bá kọ orúkọ fíìmù ẹ̀, wọ́n wá ní Arizo of Fracas. Ṣó yẹ kó kọ Arizo yẹn rárá? That is typical Yoruba people. That is why if you move too close to them, you may not, you don't understand. Ọjọ́ tálákùnrin tí ń ṣe kójókún síbí yìí, wo nǹkan tí Ìyábọ̀ ṣe fún Ìjẹ̀ṣà. Imagine tí a bá dìde láti ràn Ìjẹ̀ṣà lọ́wọ́, ṣé o mọ tí Ìyábọ̀ bá ti ṣe fún Mr. Lawal through the same ẹnu oṣù? Because Mr. Lawal ló bá continue láti máa bá ẹnu ìṣó sọ̀rọ̀, Mr. Lawal ò ní mọ̀ pé ẹnu ìṣó record àwọn. That is why oore wà nínú oore. Àbúrò mi, gbogbo ohun tó bá lè fi ran èèyàn lọ́wọ́ láyé, ran àwọn èèyàn lọ́wọ́, ṣe dáadáa. À ń ṣe Ọlọ́run, a lè má ní perfection, but máa ṣe oore. Sórí ẹ̀wọ̀n ọdún 5 tí Ìjẹ̀ṣà lọ yẹn, ó tún fi save ẹ̀mí àwọn kan. Tí case Ìjẹ̀ṣà ò bá ṣẹlẹ̀, ẹnu ṣó lè ti waste Mr. Lawal, kó ti poison ẹ̀, ọ̀kọ́ rape ẹ̀, bó rape ọmọ òun. Nígbà tí gbogbo ayé wo bí Ìyábọ̀ Òjó ṣe lọ instigate gbogbo àwọn onítíátà kọ́ èyí ti bàbá Ìjẹ̀ṣà, kí ló mú èmi nìkan ṣoṣo tí mo fi dúró fún? Àǹfààní àti àlùbáríkà pé èmi nìkan ṣoṣo dúró fún yẹn, òun lọ láti mo jẹ tá a fi tètè mọ̀ pé ẹnu ṣó record Mr. Lawal. Ibi tá a ti mọ̀ pé Ìyábọ̀ Òjó ló wà lọ́ndà Gistlover nìyẹn, because she came out, she said, "Ah, oní tíátà tó fẹ́ gbàjẹ̀ṣà sílẹ̀, wàá rọ́wọ́ òun." She said it. Next thing ni pé, hey, hey, ah, èmi ni Lizzy gbọ́kọ ẹ̀. Èmi ni Lizzy gbọ́kọ ẹ̀, àwọn ò jẹ́wọ́, àwọn jẹ́wọ́ biscuit, torí pé ó fẹ́ rán Jẹ̀ṣà. Ó wá fi case Fọlá yẹn, ó fi divert mind Nigerians, ó wá fi rán Jẹ̀ṣà lẹ́wọ̀n. Tí ó bá sí case Fọlá yẹn, àwọn èèyàn ní jẹ́ kó rí Jẹ̀ṣà rán lẹ́wọ̀n, wọ́n máa dúró tán, bó wá fi divert. Lórí burúkú, ọmọ ìbànújẹ́, èpè ló máa máa gbà títí ọjọ́ ayé ẹ̀. Ìyábọ̀ Alice Òjó, èpè àtàwọn tó ń gbèjẹ Ìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùnmi Fẹ́túgà, àtàwọn tó ń gbèjà, gbogbo yín lọ́lọ́run máa fi kú ọmọ á fi dá yín lóró. I hate that lady. I hate that lady.
Àwọn colleagues ẹ wá dúró ogun fún gbogbo wọn. Tí colleagues eléyìí bá ṣubú, ìwọ náà máa bá ń bẹ̀. Bí colleagues ọ̀hún ṣubú, ìwọ náà máa bá ń bẹ̀. Bí colleagues eléyìí ṣubú, ìwọ àá. Irọ́, irọ́, wọn ò bí nílé rẹ rárá. Ó fi hàn pé ìyá ẹ̀ lò 30 years lọ́gbà wèrè for real. Gbogbo ẹ̀dá tó ń gbèjà Ìyábọ̀ àti tí Ìyábọ̀ Òjó ń gbèjà, ọ̀run á fi kú ọmọ dá wọn lóró. Àdàbí àdàbí tó bá yẹ pé òtítọ́ ni Ìyábọ̀ Òjó gbé wá nípa case tèmi.
It's not my friend.
You are not my friend.
No kiss me.
Ah. Àánú Ìjẹ̀ṣà ṣe mí o. Ah, Ìjẹ̀ṣà dẹ̀ da, very nice man. Ó máa ń ṣeré wà rẹ́rìn. Àwọn èèyàn tó jẹ́ wípé comedy wọn báyìí natural ni. Láńkó Ìjẹ̀ṣà, èmi ò tiẹ̀ miss wọn nínú fíìmù mi. You always see them in my movie. Lọ gbogbo fíìmù mi ò lè ṣe kó má bàjẹ́ ṣà ń bẹ̀. Ìjẹ̀ṣà, Láńkó, mi lè ṣe fíìmù kí n má pè wọ́n. Kọ́ má sí láround, máa dúró dijọ́ tó máa dé ni. Àmú láìkí wọn.
Mommy, my cat my was.
Yes, we bring the cash tomorrow.
Mommy, you know wine. Mommy, you know wine.
Tomorrow. Ló ṣe olódo, òun fẹ́ ṣe fíìmù Aristo, ṣe fíìmù Aristo, kò jẹ́ káyé gbádùn ẹ̀ tí ò lógo. Òun ló báyé Esabod yẹn jẹ́. Esabod was not like that before o. Òun àti Dorcas dẹ̀ team up, kò yẹ. Òun àti Dorcas dẹ̀ team up, wọ́n dẹ̀ báyé Esabod yẹn jẹ́. Esabod wá ń ṣiṣẹ́ ọ̀fẹ́ fún Ìyábọ̀ for good 5 years sí 6 years. Kí ni mo sọ? 6 years. Esabod wá ń ṣiṣẹ́ ọ̀fẹ́ fún Esabod, ń ṣiṣẹ́ ọ̀fẹ́ fún Esabod, ń ṣiṣẹ́ ọ̀fẹ́ fún Esabod. Bá tẹ ojú àwọn èèyàn mọ́lẹ̀ gan ni. A wá lọbẹ̀, a máa pè síbẹ̀. The same Esabod wá ní problem pẹ̀lú ẹni tó ń gbá advert fún. Ìyẹn wá pè é pé ṣó mọ ẹni tó ń gbá advert fún Ìyábọ̀ Òjó? Lóhun ò mọ̀. Ní advert ní platform tí Esabod fi ń bá Ìyábọ̀ Òjó lọ ṣépè fọmọ òkókó, ṣépè fàgbàlagbà, ṣépè fẹ́ni tó ṣà bá blog àwọn onítíátà ẹgbẹ́ ẹ̀. Ìyábọ̀ Òjó lóhun ò mọ Ọlábánjí. Lóhun ò mọ̀, lóhun ò mọ̀. Àmọ́ ó mọ̀ tán Lizzy gbé lọ síbẹ̀, ó mọ̀ tán ìyá Àwẹ̀rọ gbé lọ síbẹ̀, ó mọ̀ tán àwọn onítíátà ẹgbẹ́ ẹ̀ gbé lọ bẹ̀, ó mọ̀ tán bàbá Ìjẹ̀ṣà gbé lọ síbẹ̀. Tó bá rí tẹ́ni onítíátà bá ti ní crisis bá Ìyábọ̀ Òjó máa pè sọ́dọ̀ Esabod ni. Tó bá wo show tí Ìyábọ̀ ṣe lórí platform Esabod against Ìjẹ̀ṣà, èmi kọ́ ni máa bá yín dáríjì Ìyábọ̀, èmi kọ́ ni máa bá yín nífẹ̀ẹ́ láyé kọ́, èmi kọ́, because ọmọ àgbà níyìn. Mo mọ spiritual consequence gbogbo ohun tó ń ṣe. Ọlọ́mọ ẹ̀ka fọwọ́ ara wa ṣera wa. Bá mi pè wọ́n jọ, bá mi pè wọ́n, bá mi bú kínní jọ, bá mi bú kínní, sáré bá ń bò, sáré bá ń bò. Kò blog ọmọ ẹ̀ tó lọ Slippers Club o. Kò blog ọmọ ẹ̀ tó lọ mu cocaine lé DJ Splash o. Imagine, fúnra rẹ̀ ló lọ háyà DJ Splash. Ibi tó ti háyà DJ Splash, ibẹ̀ làṣírí ẹ̀ ti túpọ̀ mọ́ ẹ̀ mu cocaine. Ìyábọ̀ tiẹ̀ ta.
Àánú Ìjẹ̀ṣà ṣe mí. Àánú Ìjẹ̀ṣà ṣe mí. Nobody deserves such thing. Nobody. Nobody. Even tí princess bá rán lẹ́wọ̀n, ṣé bí princess nìyẹn? Àbí kí ló kan tìyábọ̀ ń bẹ̀? Fídíò tó ń wò yẹn, fídíò tó ń wò yẹn, Ìjẹ̀ṣà wà lá ọwọ́ ọmọ yẹn báyìí, Ìjẹ̀ṣà kọwọ́ ẹ̀ bòbò bá. Ó ti finish kìíní yẹn lọ́ndà Gistlover. Ó wá jáde, ó ṣe practical. Fídíò Ìyábọ̀ yẹn gangan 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 ló jẹ́ kí gbogbo àgbáyé go against Ìjẹ̀ṣà. Fídíò tí Ìyábọ̀ Òjó ṣe yẹn gangan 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 gangan, bó ṣe jáde ńgbà case wa náà nìyẹn, bó ṣe jáde nìyẹn. Olórí burúkú ni Ìyábọ̀ o. Ebe orọ́fọ̀ tó gbà lẹ́nu, ebe orí ibi tán forúkọ ẹ sí lẹ́nu, orí tó ń dún bẹ̀. Ibo ni kí n gbé sí? Bá mi bá mi gbà ọmọ mi. Mo ti sọ látara. Ó jẹun bá ṣe dé. Ó máa wá sápá bí. Lọ apá bíbá ilé ẹ̀kọ́ náà bí. Ló máa ń onídùú ìgbà tí mo fọwọ́ ṣiṣẹ́ náà fún mi, a máa lọ sí ilé ẹgbẹ́ fún mi. Ẹ òjò lọ sí fúnmọ́sì. Diclofenac náà ni mo fẹ́ sọ. Ṣé o gba kíní epidural? Èmi náà gba epidural rí. Epidural mo fi bí ọba. Kò sí àti ti Nàìjíríà àti ti Amẹ́ríkà nǹkan náà ni. Ẹ̀gbọ́n sọ bẹ́ẹ̀ ni. Epidural mà regular. Kíní yóò ń yọ mi.
Oya, ọba kò máa yìí.
Yeah, right. Ṣé èsì wà nísàlẹ̀? Ẹ̀tọ́ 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 ẹ̀jọ̀. Ta ló wọ bẹ́ẹ̀?
Èmi ni mo fẹ́ tọ̀.
Ẹ ṣe mú lọ sí visitors toilet nísàlẹ̀, má lọ sálẹ̀. Kó jáde ńbẹ̀. Mo ti sọ fún yín pé mi gbọ́dọ̀ rí ní toilet ìsàlẹ̀ yẹn mọ́.
Ó fún ọ, yá ọ̀dà kó toilet.
Ó yá, lọ síbẹ̀. Kí ló lọ, kí ló tí ò ṣe lè toilet lókè?
Kò rí flush.
Kí ló tí ò ṣe lè lọ́pọ̀ fún mi? Mi mà rírọ àwọn ọmọ yìí rí o. Even nìbàdàn, wọ́n dẹ̀ kúrò níbi tá a fi wọ́n sí. Wọ́n dẹ̀ máa toilet kiri inú ilé. Precious! Kódà ẹni room títí yín, extra room lélẹ̀. Kí ló lọ ṣe ní visitor toilet? Room lélẹ̀, room lélẹ̀.
Mommy. Mommy.
Ẹ sáré bá mi parí irun yẹn pápápá. Ẹ dẹ̀ fún kìkì ẹ ní kìkì. Mélòó ló kù? Mẹ́ta. Ọlọ́run ṣeun. Mo bọ́ lọ́wọ́ yín. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, mò ń ṣerun ni o. Punch carry her clap back to Baba Ijesha, but you need to see how people are roasting her like suya. Ṣó tún clap back on Ìjẹ̀ṣà ni? Ó reply kí olórí burúkú ni Ìyábọ̀. Kí ló sọ fún Ìjẹ̀ṣà? Ó ní kó má fọ ọmọ òun parọ́. Ìyábọ̀ Òjó títí ẹ ti bàjẹ́. Kó má fọ ọmọ òun parọ́, àmọ́ ó lè fọ ọmọ ọlọ́mọ parọ́. Ṣebí inú prison ni Ìjẹ̀ṣà wà tí bàbá àbí màmá ẹ̀ fi kú. Inú prison ló wà tí ìyá bàbá ẹ̀ fi kú. Ìjẹ̀ṣà ò dẹ̀ tí ì bímọ. Wéèjì Ìjẹ̀ṣà. Olórí burúkú Ìyábọ̀ tó máa ṣòfò àwọn ọmọ ẹ̀. Ó tí bímọ, Ìjẹ̀ṣà ò tí bímọ. Kó má fa ọmọ òun, kó má fa ọmọ òun parọ́.
Àmọ́ wọ́n lè má ọmọ ọlọ́mọ, o lè gbé wọn lọ mọ́ṣúárì. Olórí burúkú ẹlẹ́sìn àgbáyé, mo sì ń bọ̀ wá bá ẹ, mo sì ń bọ̀ wá bá ìyá ẹ, wàá jẹ burúkú ìyà. Olórí burúkú, ọmọ ìbànújẹ́, ọmọ èpè, àwọn olórí burúkú ọmọ tó máa mọ sàárè wọn tó bí kọ́ máa fọmọ tiẹ̀ parọ́. Òdẹ̀ mọmọ ọlọ́mọ yanjú, òmọ ọmọ ọlọ́mọ gbé lọ mọ́ṣúárì. Ìjẹ̀ṣà ń ṣọmọ ọlọ́mọ àbí? Ìjẹ̀ṣà ń ṣọmọ ọlọ́mọ, olórí burúkú obìnrin òṣì. Bá mi pe Precious.
Precious. Precious. What do you want? Come on.
What?
I can't find it.
What?
I can't find it.
What is it that you can't find?
I can't find it.
Wetin you go do for inside toilet? What did I want you guys for? What did I want you? Is that toilet not available? Is your toilet not available? Do you know meaning of visitor toilet? It's mainly for visitors, and we have a lot of people around here now. You have no right. Since you have toilet here, you have toilet there. That room is empty. That laundry room, they have their own toilet and bathroom. You have your own toilet. And the last time, what did I say? So, oh, where's that? Use soap to go and wash your. You now use soap.
Precious.
Is the downstairs this thing on AC?
Yes, I just
Oh, yeah. Ṣe reply kẹ. Ta ló lè fún mi ní reply? Ta ló lè fún mi ní reply ẹ? Kọ́ máa fún àwọn ọmọ òun pa àwọn ọmọ tó ti mọ sàárè wọn, Ìyábọ̀ Alice Òjó. Àwọn ọmọ tó ti mọ̀ gbẹ̀yìn wọn, tó ti mọ̀ gbẹ̀yìn àwọn ọmọ ọmọ ẹ̀. Àwọn ọmọ òṣì, ọmọ ọ̀bànújẹ́, òkú ọmọ tó bí. Àwọn ọmọ tó ẹ́ pọ̀ wọn máa fi kú wọn dá ẹ lóró. Kọ́ má fọmọ tiẹ̀ parọ́. Àwọn ọmọ tó máa ń kó ti àwọn èèyàn káàkiri. Àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ olórí burúkú tó bí. Àwọn ọmọ tó ẹ́ pọ̀ máa pè é tó máa pàdé òkú wọn lábẹ́ staircase bí òkú Mohbad ni. Kọ́ má fọmọ títí ẹ parọ́, àmọ́ lè parọ́ mọ́mọ lọ́mọ. Torí pé kẹ́ ẹ ya wèrè gan. Ìjẹ̀ṣà ò tí ì bímọ. Nínú prison yẹn ló wà ní bàbá ẹ̀, màmá ẹ̀ kú. Ìyàbọ̀ kò ní conscience. Orí ìsìn orí kó má fọ ohun òun parọ́. Because àjọ tó jí, owó àjọ tó jí, owó nǹkan tó fẹ́ fi cover ló ṣe lọ gbé case Ìjẹ̀ṣà wá. Ibi tí wọ́n ti interview Ìjẹ̀ṣà yẹn na set up. Ìjọ tí Ìjẹ̀ṣà ti jáde ló yẹ kí Ìjẹ̀ṣà ti máa sọ ọ̀rọ̀. But one thing about me is I don't involve myself in people's matter, and I will not teach you how you gonna do your life. That is one good thing about me. If you like, fight. If you don't like, don't fight for your life. Your life is your life. My life is my life. You don't understand? Your life is your life. My life is my life. Tó wáyé pé Ìyábọ̀ ní láti lọ gbé Ìjẹ̀ṣà mọ́ra bóyá jáde ní prison. Tó wáyé pé Ìjẹ̀ṣà, tó wáyé pé Lizzy, tó wáyé pé Ìyábọ̀, tó wáyé pé Lizzy ni a ti sáré lọ gbé Ìjẹ̀ṣà. A ti ṣègbà ti ṣàwọ́bọ̀, èmi ò ṣe bẹ́ẹ̀. Kódà mi ì rí Ìjẹ̀ṣà sójú báyìí. Mi ì dẹ̀ fẹ́ rí wọn. Mi ì dẹ̀ ní ìdá ti rí wọn.
Àti ṣe títí wa fọlọ́run. You don't get? Àti ṣe kí ni èyí tí Ìyábọ̀ Òjó ṣe tó wọ́ọ̀sì ni wípé ó lọ gbé Fọlá jáde, ó lè parọ́ mọ́ Mr. Lawal nítorí pé Ìyábọ̀ fẹ́ rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Fọlá wá ní pé òun ìyẹn Fọlá ẹ̀ Sàríyù Fẹ̀yìmùṣù, Sàríyù F9, ó wá ní àwọn ọmọ òun ò rówó bisikíìtì. Èlò ní bisikíìtì? ₦5, just because you want to send your colleagues to prison. Ó wá ti orí ìgbà tó sọ̀ sí lórí Ìjẹ̀ṣà tán, ó wá padà wá bọ́ta tèmi fully. Ó wá aim at my marriage, ó aim at my enemy's life. Ibẹ̀ làá ti wá tẹsẹ̀ lébọ̀ kàkàkà kẹ́kú má jẹ sèse àfi ṣàwádà nù. Ọmọ àgbàlá wa, àwọn òṣè regular customer.
Ṣé kàríkà lọ sí lashes?
Mo dẹ̀ wo kò mọ̀yàn, kò dẹ̀ jẹ́ nǹkan kan. Sáré ṣe sáré jẹ́ kó sáré ṣe kúrò. Ọ̀dọ̀ wọn ṣé kinní yóò gùn jù? Ṣé kò gùn jù? Ó má lọ wú o. Mi ò fẹ́ kó wú, tó bá wú mi nílé. Interview not really want Ijesha to talk much. See Ọba handwriting on the wall. Wàláì, àwọn ẹni ní "I can see Ọba beautiful handwriting on the wall." Ṣé beautiful handwriting lélẹ́yìí? Wàláì, wọ́n tàbí. Olórí burúkú ẹ̀dá ni kó má fi ọmọ òun parọ́. Ìyábọ̀, Ọlọ́run ọ̀bẹ wá fìyà. Ìyábọ̀ tó ti ṣòfò ọmọ ẹ̀yìn, kí ló sọ jàre? Jẹ́ wo ká fún mi. Mi ìgbójú jáde lè mi tí ìráyè tiẹ̀. Owó àjọ tó jẹ, ó lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn lórí TikTok, ó lọ dáwó. Ó gbọ́, owó yẹn ló fẹ́ cover ló ṣe gbé Ìjẹ̀ṣà wá. Tó ti yẹ bóyá máa ń ṣe nìyẹn. Owó yẹn ló fẹ́ cover ló lè gbé Ìjẹ̀ṣà wá. Mo kàn rí fídíò Ìjẹ̀ṣà yẹn kán ti release ẹ̀ máa ká ló release fídíò, mo mọ̀ pé Ìyábọ̀ ni. Ó ti yẹ, ó fẹ́ kán dẹnu bò Ìjẹ̀ṣà kan tó àwọn máa mẹ́nu kó lórí ọ̀rọ̀ àjọ tó lọ gbowó. Ó ṣe òun ló dá fracas sílẹ̀ lórí TikTok, òun ló dá fracas sílẹ̀ lórí Facebook, òun ló dá fracas sílẹ̀ lórí Instagram. Ìyábọ̀ ó ti ṣòfò ọmọ bóyá wà ní. Èmi àwọn apariwo orúkọ ẹ̀ lọ́rẹ̀ kí n ti wá. Gbogbo àwọn tó ṣe rí launching ẹ̀ yẹn, gbogbo àwọn tá a bá ti rí mọ́ la máa béèrè òkú Mohbad lọ́wọ́ wọn. Tó rán bímọ títí wọn, wọ́n dẹ̀ rí wọ́n rí role tí Ìyábọ̀ Òjó play nínú case Ìjẹ̀ṣà, wọ́n rí role tó play nínú case Náírà, àti most especially case Mohbad. Wọ́n rí olórí burúkú, wọn ò lè láwọn ò rí. O bá jẹ́ Yíbò, o bá jẹ́ Haúsá, o bá jẹ́ Yorùbá, wọ́n á wú ẹbí kó o kú ni. Àwọn pọmọlọmọ lẹ́kún jayé colleague ẹ ló má yẹ kí n rá padà sí aburú. Ó wá ń lọ film launching àwọn èèyàn lẹ́nìí, wọ́n ti gbàgbé Ìjẹ̀ṣà. Yorùbá, Yorùbá, Yorùbá. Wọ́n dẹ̀ fẹ́ kí film industry yẹn dá. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún colleague, ó ṣe bẹ́ẹ̀ fún senior colleague wọn, because Ìjẹ̀ṣà wà nínú àwọn òpómúléró film industry. Ṣé n tó mú Ìyábọ̀ ṣe bẹ́ẹ̀ fún irú òpómúléró film industry? Everybody dẹ̀ mọ̀ kó ní Gistlover, ìgbà tí mọ̀ kó ní Gistlover, gbé ẹ̀ mọ̀. A ló lọ kóòtù lẹ́yìn tó bú mi tán, tó pè mí lórúkọ, ó tún challenge bí ti tán bá bí ẹ̀dá, ó wá lọ kóòtù fún 1 billion. Èlé èjì wọ́n jí pa ni ilé jẹ́ 1 billion. Olórí burúkú ọmọ wọ́wọ́ ọ̀fẹ́, ó ti fojú calculate.
Lizzy máa bẹ ṣẹjọ́ tó bá bí ẹ dáadáa dárúkọ mi. Meanwhile, kò mọyàn, kò jẹ́ nǹkan kan, kò jẹ́ ní tì òun àtàwọn olórí burúkú tó jọ ń polówó ọjà fúnra wọn. Àwọn yẹn tọ́nà wọn ò bí àwọn náà jọ ń ṣorí burúkú kiri. Wọn ò mọ anybody, ẹran ọkọ̀ sílẹ̀ ni wọ́n. Wọ́n wá lo gbogbo agbára wọn. Ìgbẹ́ tí mo ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀, ó sáré ẹ̀mí ẹ̀ fẹ́ bọ̀. Àìbí Ìyábọ̀ Òjó ṣe dé. I have reported her. I'm not saying they should lock her o. I'm not saying they should lock her up o. But me, I have reported her to authority. Mo gbọ́ olórí burúkú ìwọ kẹ̀. Ògbó máa ń dálé ayé yìí. Kò sí nǹkan tó lè jẹ́, ọmọ ìyá mi. Peplo peplo, má ṣe gràgrà. Anything tó bá jẹ́lé ayé, má ṣe gràgrà. Nǹkan tó fọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́ fún, tó ní control lé lórí ni kò ṣe gràgrà lé lórí. Má ṣe gràgrà. Kò sí contact tó lè ní láyé, contact ẹ lọ́gàá. Ọmọ ọ̀nùmẹ̀ òpònú tálíkà tó dáṣọ tó wọ̀ ní 4-5 days ago, aṣọ table cover tó dáa kìíní ṣẹyìn ṣẹyìn lórí burúkú kan pẹ̀lú costume ògbó lákàyè ọ̀ṣun mọ̀lẹ́mọ̀. Very rasp, poor, wretched, hopeless, illiterate product of a mad, idiotic, olórí burúkú mother. Imagine olú Ìyábọ̀ yẹn, pathetic sales girl. Ó lè gbé wọn yẹn pariwo orúkọ òun yẹn. Kò mọ̀ pé bákan méjì lórúkọ. Wọ́n máa ń pariwo orúkọ ẹ sí dáadáa ló da, ọmọ ìyá mi. Wọ́n máa ń pariwo orúkọ ẹ sábúrú. Wo kí ló ń jẹ́ orúkọ? Wọ́n máa porúkọ ẹ sí dáadáa ló ń jẹ́ orúkọ. Wọ́n máa ti ń porúkọ ẹ sábúrú tó dẹ̀ ń ṣàbúrú yẹn tó tọ́. Àwọn olórí burúkú kọ́ dẹ̀ ń tẹ̀lé. Ó ti rí òun lé ní òun lánàá bí ẹkùn àpọ̀kọ̀jù, kò láyé, kò ní pedigree. Bá mi kà á, kí ló sọ? Ó máa tún lóun gbé Ìjẹ̀ṣà lọ sí kóòtù. Á tún gbé Ìjẹ̀ṣà lọ kóòtù. Kí ló sọ?
I'm warning him to stop mentioning my children. Taking further action may result in legal steps.
Tí ó ń gbọ́ legal step, tí ó ń gbọ́ Ìjẹ̀ṣà, kò sí legal kankan, má dá lóhùn fún jẹ legal step. Olórí burúkú olè. Ṣé Ìjẹ̀ṣà kan ló yẹ kó take legal step fún Ìyábọ̀? Ìyábọ̀ ló ń sọ fún Ìjẹ̀ṣà wípé tó bá filẹ̀, òun máa pa. Kí ni involvement Ìyábọ̀ nínú case Ìjẹ̀ṣà? Ìjẹ̀ṣà ní right now. Ìyábọ̀ violate right Ìjẹ̀ṣà now. Òun mi sọ pé inú Ìjẹ̀ṣà ń bí mi. Imagine irú olórí burúkú di irú olórí burúkú Ìyábọ̀ tí ò jẹ́ nǹkan kan ẹ̀ kó máa kó sí wo ẹ. Case wo ni Ìyábọ̀ Òjó win ní ilé ayé ẹ̀? Irọ́ ló ń pa o, kò jẹ́ nǹkan kan nú ayé o. Oníbàárà ni o. Olórí burúkú, kò ní nǹkan kan o, kò jẹ́ nǹkan kan o, kò win ní court case kankan ní ìgbésí ayé ẹ̀ o. Olórí burúkú yẹn. Anyway, àwọn èèyàn fi mọ orí èèyàn tó jẹ́. Ẹ̀sìn yìí pọ̀, wọ́n náà yà á jẹ́ ibi tó ti sọ. Kà á fún mi jàre, kà á fún mi. Lẹ́gà Ògún ló máa fẹ́ jẹ́wẹ̀ Ìyábọ̀ Alice Òjó. Ògún ló máa fẹ́ jẹ́wẹ́ Ìyábọ̀ Alice Òjó àti wọ́ Ìyábọ̀ Alice Òjó àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjà. Ògún lákáyé ló máa fẹ́ jẹ́ yín wẹ̀. Ọlẹ́sábọ̀ sọ pé tèmi ò bá kí ń ṣe pé àwọn Nàìjíríà ò bá nífẹ̀ẹ́ mi lẹ́nu Ẹsábọ̀dù. Kí ni títí ẹ pẹ̀lú àwọn Nàìjíríà nífẹ̀ẹ́ mi? Bá máa ṣàdúrà fún ẹni Ẹsábọ̀dù wà tìyábọ̀ ṣọ̀pá àdúrà lẹ́yìn náà ṣe fún wa. Ṣé èpè ládàbí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Mo ń gbọ́jà ni.
Setting the record straight. I honestly have no problem with you, Baba Ijesha.
Ah, o ní problem pẹ̀lú ẹ̀kẹ́.
Telling your side of the story. But take this as a notice to cease and desist from using my children as a
Nani irọ́ ní Ìyábọ̀ Òjó pa o.
O. Ah. Ah. Ah.
I can send the water if needed. I'm okay with you sharing your story, but don't mislead the public with false claim about my kids.
But hold on, hold on, but ìwọ lè mislead the public lórí Ìjẹ̀ṣà pẹ̀lẹ́wọ̀n ọdún 5. A ní pé bọ̀dá Lánrè ò já sẹ́. Ìyábọ̀, tó bá jẹ́ pé èmi nìjẹ̀ṣà ni, èpè tó ti máa gbà tọmọ àwọn ọmọ èdè ní fókọ̀sì mi. Ó ṣáà rí bí géèmù yẹn ṣe ń lọ. Olùgbé ìgbà tó ń wá fún mi London Amẹ̀bọ àti Gistlover ṣòro pé àwọn ọmọ mi ló bẹ̀ sí ní àtàkì. Wọ́n ní is Kudi anani too, àbí ń gbọ́ wọ́n ní ṣé Kudi nani ọmọ ẹni Kudi. Irọ́ ló ń pa, kò jẹ́ nǹkan kan, kò ní nǹkan kan. Òun ló broke jù ní gbogbo film industry yẹn, òun lè bí pa jù, kò jẹ́ nǹkan kan lé ayé. Tòótọ́ ló lọ fi ọmọ ẹ̀ ti Ìjẹ̀ṣà, tòótọ́ ni ó máa ń ká ọmọ ẹ̀ kiri ni. Ṣé ọmọ tó lọ ń jó ní strippers club at the age of 13, age olóró pọ́mọ yẹn ti ń dóko? Ṣé ọmọ tó ń tẹ̀ láwọn olórin musician kiri, ìyẹn ló kó fún nani? Olórí burúkú ní Ìyábọ̀ Òjó yìí. Life ọmọ Ìyábọ̀ Òjó ló wọ́ sí ju àwọn ọmọ ẹ̀ life. Ok, ó lóun kọ́ ọmọ fún nani, ọmọkùnrin dẹ̀ lọ́ mu cocaine lọ́dọ̀ àwọn DJ Splash. Ọmọ tó bá fún ní nani, ṣó máa lọ́ mu cocaine kiri? Ọmọ tó bá fún ní nani máa lọ strippers club at 13. Ọmọ tó bá fún ní nani, ó máa ń rìn kiri ọ̀dọ̀ àwọn ọmọ olórin. Éèjì wo lọmọ ẹ̀ wà tó ti ń dókó lọ́dọ̀ àwọn ọmọ olórin? Lórí burúkú nìyàwó. Irọ́ ti pọ̀ jù, irọ́, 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 irọ́ ti pọ̀ jù. Irọ́ ẹ̀ lèmi ò like ń pa ẹ̀. But she once said her children always follow her to location now. Olè alájọsọmọlú. Everyday disclaimer. Ìyábọ̀ ṣá. The comment section too savage. Really? Irọ́ ló ń pa o. Ẹ bá wa lọ comment section, irọ́ ló ń pa. Ẹ béèrè pé bó làwọn nání yẹn wà tọmọ ẹ fi lọ sí strippers club. Ah, ẹ̀sìn yẹn pọ̀. Ìwọ náà ó ti ṣèkà. Gbogbo àwọn tó ṣèkà fún wọn hàn tiẹ̀. Bódà yìí máa bá kú nìyẹn. Gbogbo àwọn tó ṣèkà fún wọn máa hàn tiẹ̀ ni. Kò sẹ́ni tó máa dáríjì, kò sẹ́ni tó máa forgive ẹ̀. Oh. Ah. It is very clear. I was surprised to hear Baba Ijesha saying, "Ọmọ mi ni Ìyábọ̀ Òjó and I don't want her down." I was just laughing at him. Bọ̀dá Lánrè sọ̀dọ̀ ṣe ní kọ́mẹ́rì tí Bọ̀dá Lánrè ṣe yẹn, ó ti wọ̀n wọ́n lẹ́jẹ̀. They finished her on her comment section. Really? Ìjẹ̀ṣà, mo bá yín yọ̀, bọ̀dá mi. Ebi mo lẹ́ẹ̀ máa gbóhùn sókè ní 2019. Ẹni tó bá dìgbà tí yín ẹ̀ ní sọ̀rọ̀. Ah, Ìjẹ̀ṣà. Mi ìfẹ́ kó lọ, mi ìfẹ́ kó máa attack Ìjẹ̀ṣà, mo ṣe sá. Mi ìdẹ̀ jẹ́ kó rí mi pẹ̀lú bọ̀dá mi, ìdẹ̀ tí ì rí wọn. Kọ́ máa ní, "Ah, Lizzy ni ó." Ọmọ tó bí nílé rẹ ni mí. Mo dẹ̀ tó gún mi jà. Mi ìfẹ́ kán lẹ́nu bọ̀dá yìí látọ̀kan. Imagine kí Ìjẹ̀ṣà máa pe ọmọ tiẹ̀ lẹ́yìn tó rán lẹ́wọ̀n ọdún 5. Very Dark Man ibà àtọmọ àtìyá àti bàbá ọmọ, everybody àfọ lórí pọ̀. Òun ló dẹ̀ kọ́kọ́ máa lọ fọ́mọ èèyàn, ló kọ́ máa lọ fún bàbá ọmọ èèyàn, ló kọ́ máa ń lọ fáwọn èèyàn. Ìwọ lọ fún Ìjẹ̀ṣà, oníkíjẹ̀ṣà máa lọ fọmọ. Ìyábọ̀ ò ní jèrè ọmọ, ó ò ní jẹun ọmọ, àwọn ọmọ ò ní jẹ́yàn. Olè alájọsọmọlú, olè, olè. Tó bá rí ọrùn ẹ̀ kí Mohbad tó kú, ebi ti pa olórí burúkú. Fídíò yẹn rèé. Ẹ́.
That was when he started searching the room.
Wọn ò jẹ́ ká gbóhùn Ìjẹ̀ṣà, ń sọ̀rọ̀ lé lórí.
Tó bá wo kí ni wàá rí pé Ìjẹ̀ṣà act ní gbogbo yẹn ń lọ tó ń bọ̀.
He really said it. At the point I thought he see the camera.
Wò ó wá rí bí Ìjẹ̀ṣà ṣe ń lọ bóyá ń bọ̀, àyíkọ́ wọn àti fíìmù ni. Tẹ́ni tó bá fẹ́ bọ́mọ sùn máa lọ àmà bá máa wá rògì ni. Ẹni tó bá lọ́pọlọ máa mọ̀ pé set up lélẹ̀. Ebe orí nǹkan tó ṣe fẹ́mi náà ní Ìdúmọ̀tà. Wò ó, òyà wà sí Ìjẹ̀ṣà tó fi ṣe. Ọmọ yẹn kọ́ ló mú ẹsẹ̀ wò ó, ọmọ yẹn ló ń fa ẹsẹ̀ Ìjẹ̀ṣà. Ṣé bọ́mọ yẹn ló ń fa ẹsẹ̀ Ìjẹ̀ṣà yìí? Ṣé bí ọmọ yẹn ló fa ẹsẹ̀ Ìjẹ̀ṣà yìí? Níbo ló ti ṣe ìbàyí ṣé rape rèé? Éèjì wo lọmọ Ìyábọ̀ Òjó ti ń lọ sí Strippers Club? Éèjì wo lọmọ Ìyábọ̀ Òjó ti ń tẹ̀lé àwọn ọmọ olórin? Ọmọ tó kọ kí ló dé dáná ó lè wá kakọ kí ló dé? Éèjì wo lọmọ ẹ ti fòbò ṣòfò Ìyábọ̀? Éèjì wo náà ti ń dó olórí burúkú ọmọ obìnrin tó bí tó ní jèrè, tó ní jẹun ẹ̀, tó ní jẹun ọmọ ọmọ? Éèjì wo náà ti ń do ìwọ gangan fúnra ẹ? Age 4 náà ti bẹ́ fùrọ̀ ẹ. O ò ní jẹ́ èèyàn, Ìyábọ̀. O ò ní jẹ́ èèyàn, Ìyábọ̀, ò ní ṣe oríire. Éèjì wo ló wà tán tí ń dùn ẹ̀, Ìyábọ̀? Olórí burúkú, olòṣì, ẹni ìbànújẹ́, olórí burúkú. Ó gbọ́ àwọn tó ń gbèjà àtàwọn tó ń gbèjà lọ́lọ́ máa fi kú ọmọ dá wọn lóró. Olòṣì ọmọ ẹ, éjì wo ló wà tán tí ń do kiri? Wọn ò brainwash anybody. Àwọn tó wà ní WhatsApp group ẹ ní àwọn olòṣì olórí burúkú tọ́lọ́run ti fi kú ọmọ dá lóró tó wà ní WhatsApp group ẹ ní àwọn èèyàn gidi tó wà ń bẹ̀ yẹn ò ní sọ̀rọ̀. Éjì wo, Ìyábọ̀, éjì wo lọmọ ẹ wà? Ọmọ ẹ tó lọ mu cocaine lọ́dọ̀ àwọn DJ Splash, éjì wo ló wà tó lọ mu cocaine nílẹ̀ àwọn DJ? Éjì wo lọmọ ẹ ti ń lo drugs? Lórí burúkú, ó tún sọ pé you are my senior colleagues. Ṣé òun ló sọ Ìjẹ̀ṣà gbé fún gbé fún? Wọ́n máa rán yàn wá bẹ́ẹ̀ pé kó má dáhùn tí wo tí ẹ bàjẹ́, tó o bá dá lóhùn tí ẹ ó bàjẹ́. Ìjẹ̀ṣà, àánú ẹ ṣe mí ogun bẹ́ẹ̀ dì ó jẹ́ tó ń pè ní rapist nígboro. Gbé fún tọ́ nǹkan lá gbé fún kó níṣó ní kóòtù gbé fún. Wọ́n máa ní kó má dá Lizzy lóhùn báyìí máa ń sọ nìyẹn. Èmi mo dúró ti wèrè ó jẹ bàdìbà kúyà lọ́wọ́ mi ṣége bá ń sáyà. Ó jẹ ṣége bá ń sáyà lọ́wọ́ tèmi. Ìjẹ̀ṣà, bọ̀dá Lánre, àlàfo pẹ́ níyàwó ni lọ́pẹ́ níyàwó kan, ẹ bá lọ́mọ kan tó ní skúṣì bíi Lizzy, tó bá yín gbé e fún, tó bá yín run mọ́ fún. Imagine. Wọ́n tọ gbogbo AC.
And we need bucket. Auntie,
Close that door, close that place. Ẹ má bínú. Ẹ má bínú.
Mommy.
No wahala.
Mommy. Mommy.
Orí kan náà ló ní WhatsApp group.
Oba, calm down. Calm down. Come, come. Let's do tea for simple.
Ìwọ tó ti ń dó lọ́mọ ọdún 4, Ìyábọ̀. Ìwọ tó ti ń dó lọ́mọ ọdún 4 lòun sọ pé colleague ti tiẹ̀. Bàbá ẹ olórí burúkú tó mu tí yóò sí gọ́tà, Ìyábọ̀. Olórí burúkú bàbá ẹ Ògúnró Ògúnrò olórí burúkú, olórí gbógẹ́gbógẹ́ bí ìfúrọ́mọ òkókó. Bàbá ẹ ọmọ ọdún mẹ́ àwọn gbogbo àwọn ọmọ àdúgbò kan ni bàbá ẹ rape pa kí bàbá ẹ tó fọ kó tó fi ẹkùn ha irin tó kú dànù. Olóṣì, olórí burúkú, onírọ́. Pé lọ sọ fáwọn èèyàn pé Mr. Lawal ló lọmọ mẹ́rẹ̀ẹ̀rin, ọmọ ẹnu ìṣó. Bring small ball. Ṣé wọ́n ti gbómi ẹ̀ wá ni? Ó bá mi gbómi ẹ̀ sọ. Prẹ́prẹ́ abẹ́ come, ó máa tán. Come, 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 come. Yé.
Kò ní
Dúró, wait.
Kò ní dà sí yín lára.
Ó wà bí.
Take care. Àwọn ẹni ló ń kọ ní Yíbò, ó mọ̀ kó máa ń sọ Yíbò.
Wọ́n wọ́n kí ló sọ?
Okoro. Ó máa ń sọ Yíbò. Àwọn yẹn máa ń kọ Yíbò. Imagine ìwọ́n tó ti pààrọ̀ rọ́bà báńdì òbò ó lò sí. Gbogbo yẹn ń takò colleague ẹ̀ tó rán lẹ́wọ̀n ọdún 5, ó rẹ̀ kó dárúkọ ọmọ títí ẹ. Àwọn olórí burúkú ọmọ ìbànújẹ́ tó máa mọ òpin wọn, Ìyábọ̀ Alice Òjó, ó fẹ́ kán dárúkọ àwọn ọmọ tiẹ̀. Ilé ayé ṣe rí nìyẹn. Tó bá wò wọ́n ràn kán ba tiẹ̀ jẹ́, wọ́n bàjẹ́ gbé ni o. Ìbá yẹ pé Ìjẹ̀ṣà ti mú èpè fáwọn ọmọ ẹ̀ yẹn, á ti sá.
Plug socket yìí kò plug.
Ìjẹta o sì ń ṣẹ̀sìn, gbèsè tó jẹ, owó àjọ tó gbà, ó tún ti bẹ̀rẹ̀ sí mi lénìí. Ó máa ṣẹ̀sìn kú ní tọmọtọmọ Ìyábọ̀. Ṣoṣà ti dówó àjọ padà. Wọ́n lọ gba almost ₦11 million lọ́wọ́ àwọn èèyàn. Wèrè pàtàkì. Case Mohbad yẹn, case yẹn dùn jù. Case yẹn dùn jù. Case Mohbad yẹn, case yẹn ló dùn jù.
Straight, straight.
Straight case ni fúnra rẹ̀. Òkú ọmọ yẹn lè wà là lẹ́nu sọ̀rọ̀. Òkú ọmọ yẹn là lẹ́nu fúnra rẹ̀, ó kà.
Kò sí kiri, kò sí kiri.
Wọ́n lè lọ mú kékeré wá.
Wọ́n lọ mú kékeré wá.
Ṣé kí n wá bí? Àbí is Aliu's movie. Mrs. Benson is Aliu's movie. We have a we are one of your warriors to bring Baba Ìjẹ̀ṣà. Ìgboro máa dàrú. Mi ò ń ṣe gbogbo game bẹ́ẹ̀. Èmi ò ṣe. Ẹ mọ̀ pé tí Ìjẹ̀ṣà bá sọ̀rọ̀, ó máa ní opportunity àti meet àwọn èèyàn. Tí Ìjẹ̀ṣà bá sọ̀rọ̀, ó máa lè redeem image ẹ̀. Who is Ìyábọ̀? Who is Ìyábọ̀? Ṣé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ rán ó fẹ́ rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n fún Ìyábọ̀ ni? Ẹ mọ̀ pé irú ìjà Ìyábọ̀ yẹn, ìwọ ló máa fẹ́nu. Ṣé ńgbà tí Ìyábọ̀ lọ kọlu Very Dark Man, ṣé èèyàn kan speak fún Very Dark Man ni? Ẹni pé nǹkan tí Ìyábọ̀ ṣe fún Very Dark Man tó ṣe fún Naira Marley tó jẹ lọ, ẹni pé kò jẹ lọ lọ́dọ̀ Very Dark Man. Ó ti study Yorùbá, ó ti mọ̀ pé Yorùbá gọ̀jẹ̀. Ó ti rí i pé Yorùbá nànà mú. Ìmájọ rán ẹlẹ́wọ̀n ọdún 5, ó tún sọ pé kó má dárúkọ Ògún ló máa pa àwọn ọmọ ẹ̀mọ́ ẹ lójú Ìyábọ̀. Ṣẹpẹtẹ́rì awọkáwọ lè ṣe ọmọ tó ń kú lọ́jọ́ súná. Very anyhow girl. Gbólógbó mi yẹn sí.
O lè wá sẹ́gbẹ̀ẹ́ báyìí kó wá ṣe ìtókù. Mélòó ló kù? Ẹ ṣé wàá wá sẹ́gbẹ̀ẹ́ àbí? Ṣẹpẹtẹ́rì awọkáwọ ìwúrẹ̀ ẹ̀sùn lẹ́lẹ́ rọba báńdì òbò wẹ̀là olóbò wẹ̀lẹ̀kẹ̀ olóbò wẹ̀rìmọ̀ òbò bẹ́ńdì rólá wèsì kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe é rìpíà àjàgà níjàngàn wọn òbò gbẹ́kunlé mú olórí burúkú Ìyábọ̀. Ẹni tó bá ti rójú ẹ, ó yẹ kó imagine bóbó ẹ ṣe máa gbó yàsín, gbogbo awo òbó ẹ ló ti máa collapse torí ojú ẹ ti gbó jù. Ìkà ní ẹ, ìkà eruku Òṣòdì. Àwọn ti mílò, àwọn ti mílò ní diamond ring ojú àlà. Ṣẹpẹtẹrì awọkáwọ. Olórí burúkú, gbogbo òbò ló ti jóná bí pọ̀nmọ́ Ìjẹ̀bú gbó tán tí process olóṣì. Ah, ìyẹn máa jẹyàn èṣù. Wọ́n jọ ṣe ni, wọ́n jọ gbé wá ni, wọ́n jọ gbé Jẹ̀ṣà wá ni. Wọ́n mọ̀ kó máa ṣó ti tán, ṣó ti tán.
Tiwájú ńkọ́?
Wọ́n mọ̀ kó máa turn out to be like this. Ẹ̀yin ò já. Tó bá débi tó ń centralize kámẹ́rà yẹn sí. Ah, ọlọ́mọ ẹ̀ka yé mú wa. Ah, Ìyábọ̀ mú Jẹ̀ṣà, ó mú Jẹ̀ṣà, ó mú Jẹ̀ṣà, orí mú, orí mú, orí mú, orí Jẹ̀ṣà mú. Ọlọ́run rí lì fílẹ̀ ẹ lọ́wọ́. O lè bá ọmọ Yíbò dọ̀rú ẹ̀ wò. Ebo orí burúkú tó bá dọ́dọ̀ Very Dark Man yẹn, kí yẹn tó fi gbóngbólù ẹ lórí. Ó sì máa jẹ́ yẹn níṣu o. Mò ń ṣerun ni o. Ó ṣàfẹ́, ó fẹ́ sọ, ó ṣàfẹ́ jẹ́ káyé mọ̀. Oníkọ̀lígì ẹ̀ rape ọmọ 14 years. Ìbọn rape wà tẹ́jọ́ 4 years. Profile tiẹ̀ gan wọ́ọ̀sì ju ti senior colleague ẹ lọ nà án. Lójú ara ẹ òun ṣèjẹ̀ṣà, o ò dẹ̀ mọ̀ páyé ara ẹ ló ń bàjẹ́. Lójú ara ẹ òun takò jẹ̀ṣà. Èmi ò sọ fún yín pé òkú Mohbad fẹ́ jà. Èmi sọ fún yín, èmi sọ fún yín pé òkú Mohbad fẹ́ jà. Kí lẹ tí ì rí? Èmi sọ fún yín pé òkú Mohbad fẹ́ jà. Ìgbà tá à ń sọ fún yín some weeks ago, ẹ rò pé à ń ṣeré ni. Gbogbo nǹkan lẹ máa ń pè léré. Colleagues tiẹ̀ ó rape ọmọ 14 years, wọ́n dẹ̀ rape wọ látẹ̀jọ́ 4. Profile colleague ẹ̀ gan ó sì fine ju tiẹ̀ lọ, torí wọ worst age of 4 náà ti ń dówọ̀.
It's not ringing now. It's just ringing now.
Yeah.
It's just ringing now. I didn't see the missed
Ẹnu eléyìí tí ò kọ́ ìfẹ́ wa bá mi gbé.
Miss call
Mo wà on live o.
Beautiful.
Yeah. Your hair so beautiful. Yes.
Your hair's so beautiful.
Mwah, so beautiful.
Mommy, I can't do it anymore.
Hmm? Why?
Mommy.
Yes, Mama.
I'm tired.
Oh, so sorry. Oh, tó ti ń sáré bọ̀. Going sweat.
Mommy, a funny funnies.
It's funny.
It's too funny.
Yeah, it's too funny. Kí ni ló fún mi funny? Ó mọ̀, ó mọ̀. Ó rí ó ń wo kíní táwọn èèyàn fi rẹ́rìn. Ó ní too funny.
Oh. Oops.
Oops. Àwọn kì í ṣe oops, wà ní yéèpà. Which one is oops? Wà ní yéèpà. It's not oops. Wà ní yéèpà. Wà ní yéè. Sọ pé yéè. Say yéè.
Oops.
Hey, English lele oops. Eh. Oops. Eh. Eh? Wọ́n lè gé short, ó ti gùn jù.
Ẹ máa ń pàkẹ́ sókè.
Ibi tí bá pààkì, ẹ máa pààkì. Mo ní kó tún ṣe yé pa, ó ní oops.
Oops.
Ilé ipa ti pọ̀ jù.
Ó nídìí ọkàn sí.
Ní tí mo wà. Wọ́n ti wà náà yùn. Ẹ má wọlé. Yes. Wọ́n ti wà náà yùn.
A máa bí big way.
Ìgbà tí mo wà nínú oyún gbà yẹn, ibi olúwa ìgbà tí mo fẹ́ ṣe photoshoot, ìwọ ló wá ṣe nails fún mi náà.
Ẹ nà ẹ ń jẹ indomie nísàlẹ̀.
Ẹ ó rẹ̀ mí níjọ yá, kò easy o.
Lábẹ́
Kò easy o.
Ẹ ń jẹ indomie nísàlẹ̀.
Nísàlẹ̀ sọ́tọ̀ ni ó rántí. Ọmọ náà ló ti di sisi. Oyún ẹ̀gbọ́n mi o.
Ah, ṣé mo rí
Ow.
Oyún mi rí wọn.
I E
Irú nǹkan tó ń ibi orí burúkú ọmọ Ìyábọ̀ Òjó ẹ̀ ló ń spread gbogbo ṣì ni. Èèyàn kan ní kí n má teach ẹ ní Yorùbá Ìbàdàn.
Yeah.
Inú òye mẹ́jọ. Ọmọ òyìnbó ní Florida kò lè sọ yé pa. Oops. Now. Oops. A sọ pé no. Kì í ṣe now. No.
Yeah.
A sọ pé yes.
That's it.
That's it. Foreign lele. That's it.
Oh.
That's it.
I E Ow.
Wà ní that is it. Èwo ni that's it?
I E ow.
I E R.
I E ow.
Ọmọ I E R tó sọ. Kí ni sílébù? A E I A O O U ló sọ ní A E I O. Ah.
I I I.
I I I.
I I I.
Sọ pé hi hi hi.
A E L. K K K K. Oops.
Oops. Sọ pé nà pọ̀npọ̀n. Sọ pé nà pọ̀npọ̀n. Nà pọ̀npọ̀n. A ní nà pọ̀npọ̀n.
I E L.
Ah, is that
I L.
It's that it, Joe.
I I I I E L. I I I I E L.
Eléyìí. Our own is I A I O U.
I E L.
No, it's not our, it's U. I A I O O U.
I
A B D F D B.
L.
Ó gùn.
I I I I I I I
Ojú mi ti jáde.
Ojú mi ti jáde. Ó wá fi lashes sí.
E L.
Oh, iṣẹ́ site fẹ́ gba beauty mi.
I I I I.
Mo fẹ́ kí customer dé. Irun igun àbí kò gùn? Kò dá gùn.
I E L I.
The last one ta ṣe short mi like ẹ. Ṣé rọ́bà wà?
I E L I I I.
Ah. Bàbá ètò rape olórí burúkú ní age 5 kò gbé yẹn fún ọlọ́pàá.
E L.
A ló ní bàbá òun rape, ó ní bàbá òun ṣàmúrọ̀bà, ó ní bàbá òun mutí, ó ní bàbá òun máa ń ṣe gbogbo nǹkan aburú ayé.
I I.
Ó ní tí òun bàbá òun kíra wọn, ó ní yóò ya wèrè for 30 years. Ó náà ti rape òun àtẹ́jọ́ 4, 5 wọ́n ti kọ́kọ́ rape òun. Ìgbà tó yẹ, ó tún ní age 7 náà rape òun. Kò ní sẹ́rú ẹ̀ síta ṣé epo fẹ́ bá tèèyàn jẹ. Àbúrò mi wo bíbá ẹ̀ ń tó bá fún àwọn èèyàn ló máa gbà o. Lórí tó bá ń pọ̀yàn lé, Ọlọ́run á pọ́n ẹ lé o. Tó bá ń ba tèèyàn jẹ́, ṣé ní gbogbo nǹkan tó bá fún àwọn èèyàn tó bá ṣe, ó ṣe kókó o.
I E L.
O márèjì mi nísìn, èmi àtọkọ mi àmọ́ wàrà wa, ọjọ́ tó dáa, ọjọ́ tó dùn, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, máa yan ọkọ mi, màá máa sọ tó dá ń pọ̀ ọkọ mi. Mi ì sọ tó dá ń pọ̀ ọkọ mi, mo sọ tó dá ń pa ara mi. Picture tó bá fáwọn èèyàn nípa ọkọ ẹ ní picture wọ ìyàwó, picture tó bá fáwọn èèyàn nípa ìyàwó ẹ ní picture wọ ọkọ. Ìyábọ̀ Òjó ń sìn, ó ti fún àwọn èèyàn ní picture film industry. Orúkọ tó ń pè Jẹ̀ṣà nísìn, gbogbo àwọn bàbá tó wà ní film industry ẹbí tó ti ṣe èmi rè, orúkọ tó ń pè Jẹ̀ṣà yẹn, gbogbo film industry ló ń jẹ́ orúkọ yẹn.
I E
Gbogbo image film industry ló ti bàjẹ́ yẹn.
I I
You don't get?
E
Gbogbo àti wáyà àti lọ́rùn wọn ló ti ń bàjẹ́ yẹn.
L.
Bọ́n torí pé ẹni ìbàjẹ́ ló pọ̀ nínú wọn, they cannot stop her.
Oops.
Torí pé wọn ò tí ì put her in her place. Irú case Ìjẹ̀ṣà sórí, ọ̀pọ̀lọpọ̀ máa bẹ pé àwọn fan ẹ̀rọ náà ń pa ó ní fan, kò sẹ́ni tó ń jẹ́ fan. Tó bá níṣòro ló máa mọ̀ pé ò ní fan. Kò sí ọ̀nà tó ń jẹ́ fan. Tó yẹ pé fan base wà ní, ó yẹ káwọn fan base Ìjẹ̀ṣà kan ti dá sẹ̀ríà fún Ìyábọ̀ gidi. Tó yẹ pé ó ti dá sẹ̀ríà fún Ìyábọ̀ lórí Ìjẹ̀ṣà, kò ní extend dọ́dọ̀ Mohbad. Bó ní kó ń jẹ lọ nígbà tí Ìjẹ̀ṣà ló ṣe finish Mohbad. Tó bá wo case Ìjẹ̀ṣà, case Mohbad, Naira Marley, Lizzy, wàá mọ̀ pé Yorùbá ò ń ṣe fan anybody o. Yorùbá ò ń ṣe fan anybody. Kúrò ní Yorùbá ń pa ìka ní Yorùbá o. Wọn send ẹ o, mú kíní ìkúnlẹ̀. Yorùbá ò kẹ́ anybody jẹ́ o. Wo Tupac àti Notorious Big àbí ṣé Tupac àti Big àbí kí ni wọ́n pè àwọn Tupac? Wọ́n ṣe òròlé fún Notorious. Àwọn Notorious ní òjò balẹ̀, kí ni wọ́n ṣe? Wọ́n ṣe òròlé fún àwọn Tupac náà ni. Ṣọ́níkálùkù ò máa ń bá rẹ̀. Tó bá pé ńgbà tí Tupac ṣòròlé fún Big, káwọn fan Big máa wò ni, kò ní sírò àwọn Jay-Z, kò ní sírú wọn. Yorùbá gangan lógún tá a ní ní Nàìjíríà yìí, ká ní wọ́n. Ṣé nígbà tó ti ṣe tìjẹ̀ṣà yẹn, tó bá ti dá sẹ̀rí àgídí fún, kò ní extend ìdọ́dọ̀ àwọn Naira Marley. Nígbà tó ṣe tàwọn Naira Marley, tó táwọn yẹn náà dá sẹ́yìn, gbogbo àwọn tó ń tẹ̀lé Naira Marley lánàá dà? Gbogbo àwọn tó ń pè ní tó ń sọ pé fan ẹ̀ làwọn kinní kan làwọn, àwọn dà lẹ́nu. Wàá rí pé àwọn fan base ẹ̀gbọ́n ní Ìyábọ̀ Òjó máa kó sẹ́yìn tó máa fi ṣaburú fún ẹ tó bá ti lè sọ̀rọ̀. Àwọn fan, ṣó mọ̀ wípé ọmọọṣẹ́ bàbá Ìjẹ̀ṣà ó lé tàbá Ìyábọ̀ Òjó ṣiṣẹ́? Ọmọọṣẹ́ Ìjẹ̀ṣà, conspiracy ní case Ìjẹ̀ṣà yẹn, wọ́n mú níjọ. Kí ló fi ṣe yìí? Ṣé ó bọ́ sẹ́gbẹ̀ẹ́ wá dúró síwájú? Ó bọ́ sẹ́gbẹ̀ẹ́. Ṣé àwọn mi ṣe máa ń ṣòkè rẹ̀ má ra pọ̀ sí mi ṣe máa ṣe ilé ìwúwo lójú mi.
Orí omi ṣì wà náà.
Fún mi ní rọ́bà, fún mi ní rọ́bà. Wow.
The picture. Sewer pie. Where did it go? Where did it go?
Prẹ́prẹ́. Ìjọba nǹkan press.
Where did it go?
Guys, ẹ jẹ́ kí n fi sílẹ̀, mo fẹ́ ṣe lashes mi. See you tomorrow.
Where did it go? Where did it go?
See you tomorrow. Ìjẹ̀ṣà oní fans, kò sẹ́ni tó ní fans.
Where did it go?
Àkọsẹ́ni tó ní fans, irọ́ ló ń pa Yorùbá.
Where did it go?
Àwọn tó fẹ́ràn Ìjẹ̀ṣà n'Ìyábọ̀ Òjó ló fi ràn lẹ́wọ̀n. Àwọn tó fẹ́ràn ẹ̀, àwọn fan base ẹ̀, àwọn ló kó, ó ti kó wọn sí WhatsApp kó tó lọ fún ẹ, á ti kó wọn sí wa. Àwọn ọmọ tó ń tẹ̀lé Naira Marley, wo iye ọdún tó fi gbé àwọn tó ń gbélu ní Naira Marley, wo iye ọdún tó fi gbé wọn sí WhatsApp group. Ó lọ́mọ ní tíátà kan tó ń gbélé Naira Marley, Ìyábọ̀ Òjó dẹ̀ fi sínú WhatsApp group. Wọ́n jọ finish Naira ni wọ́n jọ fi tó wáyé pé Very Dark Man ò gbé àṣírí yẹn síta, tó bá ń sọ, ìran Yorùbá ò ní gbà. Ìran Yorùbá ò ní gbé tí ò bá sọ pẹ́lọpẹ́ Very Dark Man. Gbogbo nǹkan tí Very Dark Man tú síta pa Ìyábọ̀ Òjó yẹn, ṣomi ọdún tí mo ti sọ tí wọ́n gbà, tí Ìyábọ̀ Òjó sọ pé wèrè ni àwọn ọmọ òun, wèrè ni yóò òun. Ọmọ ọdún tí mo ti sọ pé Ìyábọ̀ Òjó báyìí báyìí ni until gba Very Dark Man. Imagine kí Ìyábọ̀ Òjó hàdí ẹni tó ń gbénu ilé Naira Marley sínú WhatsApp. Kò sí Ọlọ́run tó lè dáríjì yín kẹ́kọ̀ọ́ sí lọ, because a lot of you be there ẹlẹ́yìn dáríjì, Ọlọ́run ò lè dáríjì yín. That is why ọ̀pọ̀lọpọ̀ yóò lè sanwó lélẹ̀ ní ẹ lè rọ́wọ́ mú lọ sẹ́nu, torí ẹ ti tẹ̀lé Ìyábọ̀ Òjó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀dá. Ibi tó ti grant interview, it is not my concern now. The concern is, so Ìyábọ̀ ti fi ọmọ ẹ̀ tó lọ strippers club tí Ìjẹ̀ṣà rí. That is highest. Ah ah, Ìyábọ̀ betray bọ̀bọ̀ yẹn náà. Tírú èmi bá dúró pé kán rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, mi ò fọmọ mi tì í rí. Tí ìwọ bá dúró pé kán rán lẹ́wọ̀n, o ò fọmọ ẹ tì í rí. Ìyábọ̀ ti fi ọmọ obìnrin tì í rí. Ṣèyẹn lẹ́ní. Ẹlẹ́ẹ̀kejì, Ìyábọ̀ ló jáde sọ wípé òun rí Ìjẹ̀ṣà tó ń lá ọmọ ẹ lọ́wọ́ báyìí, tó kìka bọ̀ lóbò báyìí. Ṣé bí Ìyábọ̀ ṣe portray fídíò yẹn fún wa, ṣé bí fídíò yẹn ṣe rí nìyẹn? Nígbà tá a rí fídíò yẹn, then wọ́n cover ojú ọmọ yẹn, wọ́n wá sí ojú Ìjẹ̀ṣà, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ yẹn ló tún dìde lọ tilẹ̀kùn, kò kí ń ṣe Ìjẹ̀ṣà ló dìde lọ tilẹ̀kùn. Mi tí wo video, let me show you the video. I have the video here. Come and see the video. Me, I saw the video few days ago. I decided not to speak because Ìyábọ̀ kó wà jọjẹ olè, Ìyábọ̀ amúrọ̀bà olè. Wá wo fídíò yẹn. I saved the video. Ah ah. This is the video. I think so.
Ẹ̀wọ̀n fi wáyé, kí lẹ lè sọ nípa ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan nínú yín? Ẹ sọ pé àkóbá ni. Ẹ jẹ́ ká lọ.
Tí ò ṣe mistake rí o.
Owó tún lélẹ̀. Bàbá Ìjẹ̀ṣà. Ṣé sílé ẹ kí Ìjẹ̀ṣà ṣe máa sọ̀rọ̀? Àgbà tán ti jáde ní prison, mi ò lọ rí wọn. Ó máa slow me down. Ó máa slow me down. Èmi ò rí wọn. Mi ì dẹ̀ fẹ́ rí wọn. Ó lógun tèmi tí mò ń jà. Tó bá dẹ̀ lè da ogun ara ẹ̀ jà, mi ì lè bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. It takes a warrior to walk along with warrior. Ó jáde lẹ́wọ̀n ọdún 5, ó wá dákẹ́. No say get some things wey be say wo ń bọ̀. Wo, this is the video, má bọ̀. Wá wo video yìí. Wo video yìí. Wo. Sórí pé ọmọ ẹ ló dìde. Wo ọmọ ẹ rè, ọmọ ẹ ló lọ tilẹ̀kùn yìí. Sórí pé àgbàlagbà lọmọ ẹ, wò díẹ̀. Wò díẹ̀, ọmọ ẹ bọ̀ kiri. Wò Ìjẹ̀ṣà lórí ìjókòó. Sórí pé ọmọ ẹ lọ́yàn gan. Sórí Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ní kó wọ́n ní kó wá ṣe fíìmù. Wò Ìjẹ̀ṣà. Òbí Ìjẹ̀ṣà ṣiṣẹ́. Òbí Ìjẹ̀ṣà ṣiṣẹ́. Sórí pé ó ń ṣàwádẹ́ ni. Sórí pé cut fídíò yẹn. Cut and join ní fídíò yìí náà.
Kì í ṣe eré.
Ẹ ah, Ìyábọ̀, ò ní kú síbi, ò ní kú re. Gbogbo àwọn ọmọ ẹ ló máa tójú ẹ̀mí ẹ kú. This is too much. Èwo leléyìí? Ọmọ kí lorúkọ ẹ̀? Ṣé ká gbá yẹn blocking ni? Kí ló lórí burúkú yẹn sọ? You mean when you was sucking the girls? Èwo ló sọ̀rọ̀ mẹ́? Má bá mi wò ó tó bá yẹ kí n gbá ń blocking. Wá wò wá rí pé cut and join ni now. Ẹ wò, ẹ wò, wò, sórí pọ́ ti join ẹ̀, sórí pọ́ fòun bẹ́ẹ̀ yẹn, ó fọ ọkọ lọ́rùn, ó bọ́ ìbúlọ̀ ẹ̀, fọ ọkọ lọ́rùn, fọ ọkọ lọ́rùn, ó tún wò. Aláwàdà ni bàbá Ìjẹ̀ṣà, bóyá máa ń ṣe ṣó ti rí. Aláwàdà ni bàbá, bóyá máa ń ṣe leléyìí. Sórí ó dìde, ó dìde.
Please, please.
Sórí pé kò sóhun ẹ̀ bẹ́ẹ̀? Sórí pé kò sóhun ẹ̀ bẹ́ẹ̀? So sọ fún mi, tí Ìjẹ̀ṣà fúnra ẹ̀ bá ti release fídíò ṣáàlù ẹ̀wọ̀n, tó bá pariwo tó pẹ́ gbà mí ó, ẹ̀yin èèyàn, wọ́n ní wá ṣe fi. So someone like Ìjẹ̀ṣà is my brother, is my senior colleague. Me, I like him so much because I've worked with him so many times. But jẹ́ kí n sọ fún ẹ, if you are not a warrior like me, I don't want to give a chance. It takes a warrior. Ah, irọ́, tó bá rọ́gẹ̀dẹ̀ ò lè bá mi ṣe. Ah, irọ́. Ah, tó bá rọ́gẹ̀dẹ̀ ò lè bá mi ṣe. Ẹ́ ó lẹ̀ wọ́n ọdún 5 lọ́fẹ̀ẹ́, ó dé òtún sọ̀rọ̀. Ẹ̀wọ̀n oṣù 1 ló mú Very Dark Man. Ẹ̀wọ̀n oṣù 1 péré, wọn ò rí mú. Tinubu gan wò lọ́ọ̀kan ni, EFCC wọ́n káwọ́ sókè, everybody wò lọ́ọ̀kan ni pé wèrè ọmọ, ẹ̀wọ̀n oṣù 1 péré wà lẹ́wọ̀n ọdún 5 ó dẹ̀. E get some matter wey be say I no dey put my mouth. I don do my own for long. Alátúfẹ́ lọ gbálẹ̀ nígbà tó wà níbi 3 years ń bẹ̀. Eléyìí pé wá pé ká fòun sílẹ̀ ń bẹ̀ o, pé ká má sọ nǹkan kan, ká fòun sílẹ̀, ká ṣàfẹ́ everything sílẹ̀. You don't understand? Ìyábọ̀ ti enter ẹ̀ gidi bóyá wà ẹ̀. Kò dẹ̀ níyà mí lẹ́nu bóyá àwọn àti Ìyábọ̀ ló ní nǹkan pọ̀, kó kàn fẹ́ gba revenge. But Ìjẹ̀ṣà ò ní sọ. Ìjẹ̀ṣà àti Ìyábọ̀ lè ti ní nǹkan pọ̀. Olórí burúkú ní Ìyábọ̀. Ó sọ nínú fídíò yìí sì ń pa àwọn ò fẹ́ ra rí. Narrative ni. Option méjì ní zira: kí Ìjẹ̀ṣà bá Ìyábọ̀ sùn, or kí Ìjẹ̀ṣà bá ìkànnà àwọn student Ìyábọ̀ sùn, which is àwọn tí Ìyábọ̀ Òjó fi ń ṣolóṣó, kókó òpó fẹ́ dín pẹ̀lú Ìjẹ̀ṣà. Princess ò dẹ̀ ń ṣèyàn burúkú. Princess, like, we've known Princess for long now. Prince, do you know that Princess was one most highest paid comedian? Princess, she was once highest paid. Òun àti Ellen Paul. Role Princess, kò sẹ́ni tó lè play ẹ̀. Ìyábọ̀ Òjó just came and ruined them unknowingly to them. Sórí ilé ayé yìí, tó bá fẹ́ gbẹ́ kòtò ọ̀tá, má gbẹ̀jẹ̀, ó lè kó sí. Go and check Princess life before and after Ìjẹ̀ṣà case. Sórí, there are times some people will come to you pé àwọn fẹ́ gbèjà ẹ, wàhálà, àwọn fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Bọ́rọ̀ Ìyábọ̀ Òjó ṣe rí nìyẹn. Bọ́rọ̀ Ìyábọ̀ Òjó ṣe rí nìyẹn. When Ìyábọ̀ Òjó get close to you, she's coming to ruin you. But wàá rò pé ó nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́. Ìyábọ̀ Òjó did more damages to Princess than Ìjẹ̀ṣà. It takes ẹni tó bá lọ́pọlọ láti process ẹ̀. How can highest paid comedian ó wá dẹni tó lọ ń ta rice? Ìyábọ̀ ló tún wá ń ba polówó lọ́ndà Gistlover pé ẹ Princess ó fẹ́ ta rice ní ẹ kí lorúkọ ẹ̀ lọ́nà alábàáyé tí ń jẹ́ trade fair. Òjò wá pa wọ́n lọ́jọ́ yẹn. Ìyábọ̀ Òjó bá tún pin account kànjọ kan máa dáwó fún Òjò ti pa rice. Ìyábọ̀, èmi gbogbo receipt yẹn lèmi ní lọ́wọ́. Sórí àwa, sórí èmi, ọpọlọ wà ńlẹ̀. Èmi ò ṣe regular kíní yín, èmi ò ṣe tó kàn ń ranjú òṣì kalẹ̀. Èmi máa ń process archive mi dẹ̀ wo archive mi gbórin. Àwọn nǹkan tó wà ní ọpọlọ mi yìí, mo lè máa wo ẹbẹ tí ò rí ẹ, mo rí ẹ, mo rí gbogbo ẹ. Mi sọ̀rọ̀ ní jọ́jú máa yan nọ́mbà ẹ léyà ẹ lọ́wọ́, ìtọ́ máa gbọ̀n yẹ̀ wá máa tọ̀ ẹ̀jẹ̀.